Ìròyìn Punch náà ní eléyìí tún wà níbi tí igi ọ̀pẹ tó mà ti wó pa àgbẹ̀ kan nípínlẹ̀ Ògùn. Kọ́lọ́hún kó ṣàánú wa. Àníjọ́ tí ebi ń pa gbógan báyìí tó ń pa ọ̀nà, kọ́lọ́hún ọba kó má jẹ́ àárín bẹ́ẹ̀ o. Nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí wà níbi tí Peter Obi tó ti sọ̀rọ̀, tí ọmọ El-Rufai tó ti sọ̀rọ̀ fún Peter Obi tìyanu tìyanu. Ó ní wò ó, mo sì wò ó fín, mo rí pé à Peter Obi gan òun ṣèyàn burúkú, bàbá ò kéré nínú ayé. Nínú ìwé ìròyìn Vanguard náà tún lélẹ́yìí wà níbi tí Adeleke àti ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì tí Oyètọ́lá lórí ọ̀rọ̀ ìròyìn àti gbogbo nǹkan tó bá jẹ́ sísọ ni ó mà jẹ́ pé ọ̀rọ̀ kan ló máa ṣe bí awuyewuye lórí pẹ̀lú òun àti Adeleke lórí ẹ̀sùn ìkówójẹ eléyìí tí wọ́n sì sọ pé ó mà ti tako òfin. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta. Ìyàn àti àìsí ètò ààbò eléyìí tó gba gbogbo orílẹ̀-èdè kan yìí, òun ló jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ṣe bálabàla. Bíṣọ̀bù ìjọ Àgùdà kan ló sọ eléyìí léde. Eléyìí náà sì ní kókó tó gbẹ̀yìn lọ́wọ́ mi fún tàárọ̀ yìí, níbi tí Sanwó-Olú mà ti gbé ètò kan kalẹ̀ o, eléyìí tí yóò kọ́ wọn bí wọ́n ṣe ń dènà àwọn kí ilé máa dàwó wọ̀rọ̀wọ̀. Sanwó-Olú nípínlẹ̀ Èkó, gómìnà yìí ló ti gbé ètò kan kalẹ̀ fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó láti lè máa mọ báwo lẹ́sẹ̀ ṣe tí ilé òfin ní máa dàwó wọ̀rọ̀wọ̀. Àwọn kókó yìí àti àwọn kókó míì òun náà ni a máa bá pàdé nígbà tá a bá wọnú ìròyìn. Ẹ wò ó, àwọn kókó yìí náà ni tá a bá wọnú ìròyìn, àwọn kẹtẹpẹ ìròyìn náà ni àwọn tún sétí gbọ́yìn àwọn kókó eléyìí àtàwọn míì. Ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì alálùbáríkà, ìkànnì SIP 89.1 FM. Ẹ ṣé o tẹ́ ẹ ń gbọ́ SIP 89.1 FM ní gbogbo ìgbà. Ẹ ṣé tẹ́ ẹ wò ó pé ẹ ṣé rédíò station wọn jọ́ o wọ́n dé ìfẹ́ lẹ kúkú ní tiwa. Ìtura Olúwa ọmọ Adédìjì náà ló kọ tèmi. Ẹ ti mọ̀ bá ṣe wọ́n ń ṣe é náà. Àwọn èèyàn ti wà lójú òpó Facebook, ẹ̀yin náà ẹ lọ darapọ̀ mọ́ wa lójú òpó Facebook, ẹ tẹ SIP 89.1 FM. Ibẹ̀ láti jọ darapọ̀ mọ́ra wa láàárọ̀ yìí, ibẹ̀ láti ríra wa. Bóyá yìí ní àwọn nǹkan náà tí ẹ̀yin túbọ̀ ẹ dákun ńgbà bá ti wọnú ìròyìn, tá a bá parí ìròyìn, àwọn ìròyìn tá a kà bá ṣe máa ń sọ fún yín, òun ni ẹja mẹ́nulé o. Ẹ kú kalẹ̀ ká tó lọ sí òkè lọ́hùn-ún kí a tó tẹnubọ ìròyìn ní ògidì rẹ̀. Ẹ jẹ́ ń sẹ́tọ̀ mu díẹ̀. Ẹ kú kalẹ̀, ṣe nǹkan náà wèé láwa mi ò gbọ́dọ̀ mú mi. Ẹ káàbọ̀ padà. Báyìí ká wọnú ògidì ìròyìn lọ ní báyìí. Nínú ìwé ìròyìn tí màá tún kọ́kọ́ mú ìròyìn fún tàárọ̀ yìí, òun náà ló wà nínú ìwé ìròyìn Vanguard, níbi tí bíṣọ̀bù ìjọ Àgùdà kan tó mà ti sọ̀rọ̀, tó ti fohùn léde. Ó ní ẹ wò ó, bí nǹkan ṣe le tó, bí nǹkan ṣe wọ́n lórílẹ̀‐èdè yìí àti àìsí ètò ààbò, òun ló fà á tí orílẹ̀‐èdè Nàìjíríà fi burú jáì. Bíṣọ̀bù ìjọ Àgùdà kan eléyìí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé àpérò tí àwọn ìjọ Àgùdà tó pè ní CBCN. Òun ló mà ti ṣe ìkìlọ̀ lórí ipò tí ètò ọrọ̀ ajé wà lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá jùlọ bí nǹkan ṣe lo Àìsí ètò ààbò àti àwọn ọ̀dọ́ eléyìí tó jẹ́ wípé wọn ò ríṣẹ́, tó sì jẹ́ pé ó pè fún ìgbésẹ̀ kíákíá fún àtúntò. Bíṣọ̀bù ọ̀hún ló sọ bí èròǹgbà rẹ̀ ṣe rí, tí ó sì sọ̀rọ̀ lórí bí ìṣẹ́ ṣe pọ̀, ọ̀wọ́n gógó lórí oúnjẹ, ìwà ìjínigbé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà káàkiri, tí ó sì pé ìjọba pé ẹ wò ó, ẹ tètè dá sí ọ̀rọ̀ yìí o ní kíákíá, pé ẹ tètè yanjú àwọn ọ̀rọ̀ yìí torí kọ́lọ́hún kó ṣàánú wa ni. Ìkìlọ̀ yìí ló tẹ̀lé ìpàdé àwọn àjọ CBCN eléyìí tó wáyé ní ìjọ Àgùdà tí ó wà ní ìlú Àbújá ni wọ́n ti ṣe ìpàdé ọ̀hún náà. Lára àwọn tí ó yọjú síbi ìpàdé ọ̀hún náà níbẹ̀ láti rí Most Reverend Lucius Ugorji, bíṣọ̀bù ti Òwèrì, àti ààrẹ àwọn CBCN, ìyún ààrẹ àwọn àjọ ìjọ Àgùdà, Bishop Daniel Oko, àti ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn onígbàgbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní Most Reverend Ignatius Kangama, àti òun náà ni wọ́n jọ wà níbi ìpàdé ọ̀hún náà tí ó wáyé nílùú Àbújá, tí ó sì rọ àwọn ìjọba wípé ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ bá wa wá ibi tí gbòǹgbò nǹkan tó ń wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà wà yìí, gbòǹgbò ètò ọrọ̀ ajé léyìí tó ń rí mẹ́ọ̀mẹ́ọ̀ àti àìsí ètò ààbò yìí, ẹ bá wa wá ní orílẹ̀‐èdè Nàìjíríà. Tó sì ṣe àtẹnumọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló mà jẹ́ wípé wọ́n ń jẹ ìyà lábẹ́ ìṣẹ́ àti ẹ̀rù. Nígbà tí bíṣọ̀bù Ọ̀gí náà tóun náà ń sọ̀rọ̀, tí ó sì sọ wípé ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa wá àtúntò sí ètò ọrọ̀ ajé, àwọn ọ̀nà wa eléyìí tó ti bàjẹ́ àti owó òyà fún àwọn ọmọléèwé, kí ẹ sì mú gbèsè kí gbèsè jẹ́ àdínkù. Ọ̀jì ló wá sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí àmọ́ ipa tí àwọn ìjọba wa ń ṣe káàkiri, àmọ́ àwọn àtúntò eléyìí tí wọ́n ń ṣe. Ó ní eléyìí ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ṣùgbọ́n ohun tó jẹ́ òtítọ́ ọ̀bẹ ni pé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ń jìjàdù láti rí nǹkan fi sẹ́nu. Ó ní ṣẹ́rí oúnjẹ jíjẹ, nǹkan tá à ń rà sí ẹnu wa, òun ló mà ti lọ sí òkè ní ìdá 39, tó sì jẹ́ wípé eléyìí ti ṣeé ṣe fún ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí láti má lè jẹ oúnjẹ mẹ́ta lójúmọ́. Ó ní tá bá wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tó bíi 60, ó ní ọ̀pọ̀lọpọ̀ irú wọn báyìí ni ó ti jẹ́ wípé wọn ò mà lè mú ọwọ́ lọ sẹ́nu. Ó ní kò sí nǹkan táwọn fún àwọn ọmọ àwọn ènìyàn mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nígbà tí bíṣọ̀bù náà sọ̀rọ̀, ó ní ṣe rí àìṣètò ààbò yìí, ó wà lára àwọn nǹkan tó mú kí orílẹ̀‐èdè Nàìjíríà kó máa rí bákubàku. Ó ní ṣe rí ìkọlù tí àwọn Boko Haram ń ṣe, àwọn báńdíìtì àti àwọn agbébọn tí èèyàn ò mọ̀ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ wípé à ń jínigbé yìí ni wọ́n ń gba owó bàǹtùbàǹtù tó wá ti di ohun tó ti gbalẹ̀. Ó ní kódà wọ́n tún gbé àwọn ẹlẹ́sìn, àwọn olórí ẹlẹ́sìn gan-an lára wọn. Nígbà tí Ọ̀gọ̀jì tó ń sọ̀rọ̀ lórí ìjínigbé, ó sọ̀rọ̀ lórí ìjínigbé ẹnìkan tí ń ṣe ara wọn tí ṣe Fada Philip Ekweli, ó ní àti àwọn ọmọ míì tó jẹ́ pé wọ́n jí wọn gbé tí wọ́n sì pa ẹni tí ṣe fádà yìí. Ó ní eléyìí ó dàbí kí wọ́n máa dúnkokò mọ́ àwọn yòókù. Ọ̀jí ló wá sọ̀rọ̀, ó ní iṣẹ́ dé orílẹ̀-èdè wa ló wà lábẹ́ ṣégè ṣégè, bó ṣe kọ́nù ṣégè ṣégè ṣégè, ẹ mọ̀ wọ́n bá ní ṣégè, ìyẹn nípa orílẹ̀-èdè wa ló wà lábẹ́ ìdojúkọ kan. Ó ní ẹ wò ó, gbogbo ìròyìn tá à ń gbọ́ lójoojúmọ́ bíi kí wọ́n ní wọ́n jíyàn gbé, wọ́n nàyàn, wọ́n pààyàn oríṣiríṣi. Kódà ó ní àwọn èèyàn Ọlọ́run gan wọn ò tiẹ̀ yà wọ́n sọ́tọ̀. Mélòó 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 wa ní tí ẹ̀mí gbogbo wa wá wà nínú ẹ̀rù. Ẹ̀yin ìjọba, à ń pè yín o, ẹ bá wa wá nǹkan ṣe sí ètò ọ̀rọ̀ ààbò eléyìí tó mẹ́ẹ̀ yìí, ẹ bá wa ṣe ìwádìí ọgbọ́n nínú kẹsì dákun kẹ́ bá wa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Ó ní àwọn ọ̀dọ́ ló wà yìí láìsí iṣẹ́, ẹ dákun, ẹ bá wa gbé ìpàdé àti ètò iṣẹ́ fún àwọn ọ̀dọ́ yìí. Ṣe mọ̀ pé àwọn náà sà ní orílẹ̀-èdè yìí. Ó tún wá ṣe ìkìlọ̀, ó ní jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí tí ò rí iṣẹ́ lọ́wọ́, ó ní irú wọn ni wọ́n ń dáràn, irú wọn ni wọ́n ń ṣe àwọn yahoo yahoo, àwọn yahoo yahoo yìí. Ó ní irú wọn ni wọ́n ń gbébọn, irú wọn báyìí ló sì jẹ́ wípé wọ́n ń pa èèyàn. Bẹ́ẹ̀ ni àwọn bíṣọ̀bù yìí wọ́n wá rọ ìjọba, wọ́n ní ẹ dákun, ẹ bá wa náwó sí ibi àwọn iṣẹ́ ọwọ́ yìí, ẹ pèsè iṣẹ́ fún àwọn èèyàn lóríṣiríṣi, ẹ jẹ́ àwọn ọ̀dọ́ gan tiẹ̀ kúrò nínú hílàhílo eléyìí tí wọ́n fi ẹ̀mí ara wọn sí. Nígbà tí ó tún sọ̀rọ̀, ó ní níbi tí a wà yìí, gbèdéke bí tí a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wò, ebi ń pa àwọn ènìyàn, àìsí ètò ààbò tiẹ̀ wá gbalẹ̀ kankankan, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí ni o, ẹ ṣàánú wa. Ìròyìn ọ̀hún ogun, ṣùgbọ́n mi ò ní lè kà á tán torí kẹ́yìn ara lè rí nǹkan wò bẹ́ẹ̀ bá débẹ̀. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú un.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí ọmọ El-Rufai tó mà ti sọ̀rọ̀ tìyanu tìyanu ní à ṣe rí Peter Obi tẹ́ ń wò yún. Come on, Peter Obi náà wọn ò mà kéré nú ayé, wọn ò máa ń ṣèyàn burúkú. Lẹ́yìn ìgbà tí Malam Nasir El-Rufai tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó lọ sínú ẹgbẹ́ òṣèlú, tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC tó lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP, òun ni ó máa fà á tí ọ̀pọ̀lọpọ̀ sì ti ń gbé ọ̀rọ̀ kiri o, tí oníkálukú ti ń sọ̀rọ̀. Kódà ojú òpó ayélujára ó kún fọ́nfọ́nfọ́n. Níṣe ni àwọn èèyàn wá ní à ee. Nígbà tí ọmọ El-Rufai tí ó máa sọ̀rọ̀, ó ní mí sí ẹ̀ mọ̀ pé èèyàn dáadáa òun ní Peter Obi. Ṣé Peter Obi, èèyàn dáadáa ní Peter Obi náà? Kí ni ó ṣe tó fi ní èèyàn dáadáa ni? Nígbà tí ó ń sọ̀rọ̀ sí ojú òpó ayélujára ẹ̀sì bàbá rẹ̀, níbi tí ó ti sọ̀rọ̀, tí bàbá rẹ̀ ti sọ̀rọ̀ síbẹ̀, ọmọ gómìnà àná yìí ni ó wá sọ̀rọ̀ wípé ṣé rí àwọn ẹgbẹ́ òṣèlú APC, àwọn ọlọ́mà ti fi májèlé sí ọkàn ẹni tí í ṣe Òbí. Ó sọ, ó ní ṣùgbọ́n tìyanu tìyanu, gẹ́gẹ́ bó ṣe fi sójú òpó ayélujára ẹ̀sì rẹ̀, ó ní Òbí ni ó jẹ́ ni òun ṣe èèyàn burúkú rárá rárá. Ó ní ṣe rí gbogbo ìwòye òun tóun máa fi ń wo Òbí, gbogbo ẹ̀ báyìí, àṣé Òbí èèyàn gidi ni. Ó ní bí wọ́n ṣe máa ti fi májèlé sọ́kàn òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ọwọ́ àwọn ẹgbẹ́ òṣèlú APC, òun ló máa fà á tóun fi rí pé Òbí yìí èèyàn burúkú ni. Nígbà tí ẹlòmíì tún sọ, Báṣì òun náà ó tún sọ̀rọ̀, ó ní ẹ̀yin ọ̀dọ́ wẹ́ńjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wò ó, ẹ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ tuntun yìí. Ó ní yóò ààyè yóò wà fún lórí ayélujára láti kópa níbi ẹgbẹ́ òṣèlú SDP, láti fi orúkọ sílẹ̀ àti láti darapọ̀ mọ́ wọn títí di òpin ọ̀sẹ̀ yìí. Ẹ̀wẹ̀, Daniel Bwala, ẹni tí í ṣe olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìgbésẹ̀ àwọn àǹbáraẹnisọ̀rọ̀, ló ṣàpèjúwe El-Rufai gẹ́gẹ́ bó ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP. Ó ní kò mọ ohun tó fẹ́ ni. Nígbà tí Bwala ń sọ̀rọ̀ wípé ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí, ó ní òun ló mà dára rẹ̀ pọ̀ mọ́ àwọn tó jẹ́ pé wọn ò lè jáwé olúborí tí ààrẹ Bọ́lá Tinubu sì ní. Ó ní ẹ wò, ṣé rí gbogbo ohun tẹ́lẹ̀ yìí tẹ̀ lọ́ ṣe kí ni kò lè ń bo ibi tó lọ, òun kàn mọ́ nǹkan kan. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lójú òpó ayélujára rẹ̀, Bwala ló wá kọ wípé ẹ wò ó, ọ̀gá àgbà El-Rufai, ó ní mo gbọ́ lónìí wípé ẹ ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, ẹ ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Wẹ́ẹ́ kò sí nǹkan tí mo lè sọ tí mo lè fi takò yín pé ẹ kẹ́ má lọ. Ẹ̀wẹ̀, ó ní ìpinnu yín ni. Ó ní ṣùgbọ́n mo mọ̀ pé ẹ wò ó lọ́jọ́ òní, mo sì tún fi ń rán yín létí wípé ẹ wò ó, ẹ wojú ọ̀run, ẹ rí i pé funfun ń bẹ, ẹ dúdú, ẹ àwọn bíi búlùbúlù funfun ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ṣe ti gbọ́? Ẹ lọ, ẹ lọ, àwọn ò ní sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n ẹ jẹ́ rán yín létí wípé àwọn ẹgbẹ́ tẹ lọ darapọ̀ mọ́ yìí de àlùsà ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bó ṣe sọnù. Ẹ wo ìròyìn ọ̀hún, èmi ò ní lè kà á jù bẹ́ẹ̀ lọ nítorí kí ẹ̀yin kẹ́ bá lè rí nǹkan mú. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí àgbẹ̀ kan tí igi ọ̀pẹ tó ti wó lù ú ní ìpínlẹ̀ Ògùn, ọkùnrin kan ẹni 40 ọdún tí ó tún jẹ́ àgbẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Rasaki ló máa kú nígbà tí igi ọ̀pẹ tó ré lù ú ní agbègbè kan tó ń pè ní Bógijẹ ní Ìjẹ̀bú Igbó ní ìpínlẹ̀ Ògùn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní bí nǹkan bí aago 3:30 ní ọjọ́ Àìkú tí wọ́n sì fi tó àwọn ọlọ́pàá létí. Nígbà tí ó di ìrọ̀lẹ́ ọjọ́ náà, ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gbàmílà Sunday, òun ló fi tó àwọn ọlọ́pàá létí gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ṣe sọ̀rọ̀ yún Ọmọlọ́lá Odùtọ́lá. Odùtọ́lá nínú àtẹ̀jáde rẹ̀ ló sọ wípé Rasaki àti Waheed Abbas ni ó ti jẹ́ wípé wọ́n lọ sí ẹgbẹ́ sanmi jẹ́jẹ́ òkè sánpọ́n tí ó jẹ́ wípé wọ́n lọ gé igi ọ̀pẹ ni o, ṣùgbọ́n lójijì igi ọ̀pẹ yìí ló bá ré lu ọkùnrin ọ̀hún. Gẹ́gẹ́ bí Abdullahi ṣe sọ, tí wọ́n sì ní Abdullahi yìí ló máa pariwo fún ìrànlọ́wọ́, tó jẹ́ pé ìgbà tí àwọn alábàágbèrè ó fi súnmọ́ Wọ́n ní ẹ wò ó, ọmọ yẹ báyìí ẹ̀pa òbóró mọ́, ọmọ yẹn mà sí rìn òwò ọjà. Ńgbà wọn fi gbé dìgbàdìgbà délé ìwòsàn tó wà ní Ṣàgámù fún ìtọ́jú, ẹ̀ ó ti lọ. Bẹ́ẹ̀ ni dókítà bá kéde ikú rẹ̀ wípé ọkùnrin tí ẹ̀ ń sọ yìí, kódà honestly, ó ti lọ. Òkú rẹ̀ òun ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn fún àyẹ̀wò tí ìwádìí tó sì ń lọ lọ́wọ́ láti ọwọ́ àwọn ọlọ́pàá pé kí ló lè ṣekú pa, báwo ló ṣe lè jẹ́. Kọ́lọ́hún kó kúkú ṣàánú wa ni o. Níṣẹ́ ni àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n wá ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí olóògbé, tí wọ́n sì rọ gbogbo àwọn ènìyàn. Wọ́n ní ẹ dákun, ẹ jẹ́ ká máa tọ́jú ara wa, ẹ jẹ́ máa wò ó. Bàbá fẹ́ ṣe nǹkan kan, bàbá ti wà lóko, ẹ jẹ́ máa wo ara wa, ẹ jẹ́ máa wo ibi tí gé òwò sí, ẹ jẹ́ wò ó dáadáa, kọ́lọ́hún kó ṣàánú wa. Ẹ wò ó, ẹ̀yin aráalé, lágbára Ọlọ́run, ibi tí a kúkú lọ tí ó ṣekú pa wá, Ọlọ́run ò ní jẹ́ ká débẹ̀. Kí á tún tó máa tẹ̀síwájú, ẹ jáde ojúde ọjà àti àtọ̀ ẹnjíníà ni wọ́n mo ṣe ń rí yín lẹ́gbẹ̀ẹ́ mi, ọkàn mi ń ṣe ṣìṣìṣì, ọkàn mi ó ń ṣe ṣìkì ṣìkì ṣìkì. Kọ́lọ́hún kó ṣàánú wa.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù, káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹnáwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08100444640. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Ẹ káàbọ̀ padà. Ẹ wò, sẹ́yìn náà mọ̀ pé ààwẹ̀ ń lọ lọ́wọ́. Ẹ mọ̀ pé ààwẹ̀ ń lọ, ẹ̀yin náà ẹ gbé polówó yín wá sí iléeṣẹ́ SIP 89.1 FM. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ajé, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹ bá mọ̀ pé gbogbo tí ẹ̀ ń sọ pé ọjà mi ṣe tíkọ́tíkọ́, kí ni kí ni ó tí ì dé iléeṣẹ́ SIP ni o. Wò ó, bó bá dé iléeṣẹ́ SIP, ó máa kí Ọlọ́run kú iṣẹ́ ní pé Ọlọ́run kí ló wá dé látọjọ́ yìí tí mi tètè gbanú, tí mi tètè gbá iléeṣẹ́ SIP wá. Àsìkò yìí náà àsòfin pè yín, àsìkò ń gbẹ́ láwà yìí. Ẹ mọ̀ pé òní ni àwẹ̀ di 11. Ẹ̀mí máa sọ fún mi bá ti wà lórí afẹ́fẹ́ láàárọ̀ báyìí, mo máa ń wà nú àwẹ̀, mo wá lè kúrò nú lórí afẹ́fẹ́ tán o, kí n lọ tún àwẹ̀ mi so. Ṣùgbọ́n bí n bá ti wà lórí afẹ́fẹ́, gbogbo ìgbà báyìí lèmi máa ń wà nú àwẹ̀. Kọ́lọ́hún kó sá ṣàánú wa, kọ́lọ́hún kó ṣàánú wa, ká má ṣìṣe. Ṣẹ́sígbọ́ ẹ̀yin náà ẹ gbé polówó yín wá. Ẹ wò, ẹ jẹ́ á máa tẹ̀síwájú nínú ìròyìn wa. Nínú ìwé ìròyìn Punch òun ni eléyìí wà, níbi tí ẹni tí í ṣe Adébáyọ̀ tí ó ti ń tẹ́wọ́ gba ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí, Nasiru El-Rufai. Ó ní, "Nasiru, you are welcome, you are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. We can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord." Orin yìí ni Adéwọlé ń kọ fún ẹni tí í ṣe Nasir El-Rufai pé bàbá, ẹ káàbọ̀, àti ń retí yín, ògo Ọlọ́run wà lára yín, ẹwà Ọlọ́run wà lára yín. Ẹ wò ó, tó àkókò fún òṣèlú gidi o. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéwọlé Adébáyọ̀, ọmọ ẹgbẹ́ òṣèlú SDP, òun ló máa ń kí bàbá káàbọ̀. Ó ní, "El-Rufai, you are welcome," gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn káàkiri ṣe fi léde lọ́jọ́ Ajé Monday wípé El-Rufai ló mà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú tó wà, tó sì ti darapọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, ìyún SDP. Ìgbésẹ̀ yìí ló tẹ̀lé ọ̀nà àti àwọn ìmúrasílẹ̀ Fún ìbò sí ìbò eléyìí tí yóò wáyé ní ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹ́wọ́ gbà á nínú ẹgbẹ́ òṣèlú SDP láti ọwọ́ ẹni tí í ṣe Adéwọlé Adébáyọ̀ gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ fún ti ọdún 2023, ẹni tó ṣàpèjúwe pé ìgbésẹ̀ tí El-Rufai gbé yìí, òun ló wà lábẹ́ ìrètí ọ̀tun fún orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lójú òpó ayélujára rẹ̀ lọ́jọ́ Ajé, Adébáyọ̀ yìí ni ó máa sọ̀rọ̀, ni ó sì sọ̀rọ̀ ìkíni káàbọ̀ fún El-Rufai. Ó ní, "Káàbọ̀, ṣé dáadáa ló dé? Àti ìrètí rẹ o, káàbọ̀, ṣé dáadáa ló dé?" Ó ní, wò ó, lórúkọ gbogbo, lórúkọ mi àti gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú SDP pátá nílé lóko jákèjádò ní agbàgbọ́ la sì ń kí yín káàbọ̀ pé ẹ káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú SDP, ẹ káàbọ̀ o bàbá, àti ń retí yín tìfẹ́tìfẹ́, tọkàntọkàn la fi ń kí bọ̀dá wa káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú SDP. Ó ní a ti rí i pé ẹ jẹ́ akíkanjú àti ẹni tó ń ṣiṣẹ́ dáadáa. Ó ní málàmù bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa yìí, a mọ̀ pé nǹkan tún yípo. Ó ní tó sì jẹ́ wípé àwọn nǹkan tí ó dàbí àwọn nǹkan tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni ẹ mà bá wa kájú ẹ̀. Gẹ́gẹ́ bí Adébáyọ̀ ṣe sọ, àwọn ẹgbẹ́ òṣèlú SDP ni wọ́n wá ní, bàbá, ilé lẹ́dẹ́ o, ẹ ṣìnà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ dáadáa o, ẹ káàbọ̀ dáadáa sínú ẹgbẹ́ òṣèlú SDP. Wọ́n ní kò sí àkókò láti fi ṣòfò báyìí, bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa báyìí, à ń tẹ̀síwájú ni o. God bless Nigeria, òun ni ọ̀rọ̀ tí wọ́n sọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní El-Rufai ló ti mú àwọn ìrírí ọ̀rọ̀ tó ti ní wá gẹ́gẹ́ bí mínísítà fún ni wọ́n sọ̀rọ̀ pé ó mà ti mú nígbà tóun ṣe mínísítà fún olú ìlú ilẹ̀ wa. Wọ́n ní àti ìgbà tó ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní ṣe rí gbogbo ìrírí yìí ló ti kó wá sínú ẹgbẹ́ òṣèlú SDP báyìí láti lè fi jẹ́ kí ẹgbẹ́ òṣèlú kó túbọ̀ máa lọ sókè sí o. Wọ́n sọ̀rọ̀, wọ́n ní kí ni bàbá ti dé ní ẹgbẹ́ òṣèlú SDP báyìí, ẹ̀yin ẹ̀ máa wò ó pé gbogbo ẹ̀ ni yóò mọ̀ ṣe yọ̀tọ̀ ọ̀hún, yóò mọ̀ ṣe bàbá. Lẹ́ẹ̀kan tí wọ́n bá tún kọrin pé ẹ ṣé o, ẹ̀yin là ń retí, ẹ kú àbọ̀ o bàbá, ẹ̀yin là ń retí, ẹ kú àbọ̀ o. Orin yìí ni wọ́n fi bọ́ nínú ẹgbẹ́ òṣèlú SDP tó sì ní ẹ wò ó, ṣé rí ìbò sí ipò ààrẹ fún ọdún 2027 àti bẹ̀rẹ̀ sí kàbá yìí, countdown ti bẹ̀rẹ̀ sí ọdún 2027. Ẹ wò ó, ìrètí wà fún ẹgbẹ́ òṣèlú SDP lẹ́ẹ̀kan sí, ìpolongo ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú àmójúbà àwọn èèyàn gidi, ẹ kú àmójúbà ìfarajẹ́ ẹgbẹ́ òṣèlú SDP. Àti dé báyìí, àti dé, òun ni ìwé ìròyìn yìí ń sọ ò. Ẹ wò ó, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká dé ojúde ọjà àti ìpolówó. Nígbà tá a bá padà dé, ẹ̀yin aráalé, a máa tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀.
Ó ti wà fún títà o. Àǹfààní lélẹ́yìí jẹ́ fún gbogbo ènìyàn tó fẹ́ ra ilẹ̀ fún ìfọ̀kànbalẹ̀. Governor Ṣèyí Mákindé Restoration Estate, kìlómítà 1, Ìgànná Ẹlẹ́kọ̀kẹ́ Road, Òkè Àdúrà, Ìgànná, Ìwájọwà Local Government ló ti fún gbogbo alálùbáríkà ènìyàn láǹfààní àti jẹ́ mùdùmúdù oore ọ̀fẹ́ àti ra ilẹ̀ fún ìfọ̀kànbalẹ̀, fún ilé gbígbé àti ètò ọrọ̀ ajé tó yè kooro, for residential and commercial purpose. Ilẹ̀ tó fi ọkàn balẹ̀ tí ìwé rẹ̀ sì pé ṣáráyé láti ọ̀dọ̀ ìjọba tó lù lòlù gbà o. Tètè lọ gba fọ́ọ̀mù tirẹ̀ ní Ìwájọwà Local Government Secretariat kó tó tẹ́ o. Ilẹ̀ sì wà fún títà ní Governor Ṣèyí Mákindé Restoration Estate, kìlómítà 1, Ìgànnà Ẹlẹ́kọ̀ọ́kẹ́ Road, Òkè Àdúrà, Ìgànnà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, a lè pè sórí nọ́mbà yìí: 09062192177 tàbí 08038261180. Àǹfààní ńlá lélẹ́yìí jẹ́, tètè lọ́mú tirẹ̀. Olùkéde, Honourable Muritàlá Abiodun Oyewumi, the executive chairman of Ìwájọwà Local Government, lóníkàkéde.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhallazina amanu kutiba alaykum siyam kama kutiba alal ladzina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù yúẹ̀ṣẹ̀ yúẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ̀náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08100444640. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Ẹ káàbọ̀ padà láti ojúde tẹ̀sí lọ ṣe ìpolówó. Ní báyìí, ìròyìn wa ń tẹ̀síwájú o. Nínú ìwé ìròyìn Punch òun ni eléyìí wà, níbi tí ààrẹ ti yan àwọn ìgbìmọ̀ fún ìpàdé ọ̀dọ́ eléyìí tí yóò wáyé fún 30 ọjọ́. Ààrẹ Bọ́lá Tinubu lọ́jọ́ Ajé ní bàbá mà ti ṣíṣọ lójú àwọn tí ó jẹ́ ìgbìmọ̀ fún ìpàdé ọ̀dọ́ lágbàáyé eléyìí tí yóò wáyé ní ìlú Àbújá. Àwọn ìgbìmọ̀ ọ̀hún òun ni ẹni tí ó ṣe akọ̀wé àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè ọ̀dọ́ ni ó jẹ́ alága, ẹni tí í ṣe Ọ̀gbẹ́ni Olúbùnmi Olùsànyà. Lọ́jọ́ Ajé, ìyànsípò yìí ló ti ń wáyé ló wáyé lẹ́yìn oṣù 5 lẹ́yìn ìgbà tí Tinubu tí ó sọ níbi àyájọ́ ọjọ́ àwọn olólùfẹ́ tí ó sì fi léde àyájọ́ ọjọ́ òmìnira, ẹ má bínú ẹnu mi àgò, wípé ìpàdé àti ìpàdé àwọn ọ̀dọ́ fún 30 ọjọ́ òun ni yóò wáyé láti sọ̀rọ̀ lórí àwọn ìṣòro eléyìí tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ayẹyẹ náà ní ààrẹ ti sọ̀rọ̀ wípé àwọn ọ̀dọ́ wọn yóò ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti fi sọ̀rọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan léyìí tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ sì rọ àwọn ìgbìmọ̀ fún ìpàdé náà, ó ní ẹ wò ó, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìgbàlódé àti lórí ètò ọ̀gbìn láti lè fi rí wípé oúnjẹ pọ̀ ní orílẹ̀-èdè wa yìí. Ó ṣàtẹnumọ́ ipa pàtàkì fún àṣeyọrí lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ wípé kí wọ́n fohùn lédè kí wọ́n lè mọ ibi tí wọ́n ó gbọ́rọ̀ kà. Ààrẹ ní ẹ wò mí lójú korojú báyìí, ẹ wò mí lójú mi báyìí, kẹ́ sì sọ fún mi níbi tí nǹkan bá ti kùnà àbí àwọn ìwòye yín, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀ ká sì lè ṣe é fún ìgbésókè orílẹ̀-èdè wa. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ fún àwọn ìgbìmọ̀ tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, ààrẹ sì sọ̀rọ̀ dánilójú wípé ìṣèjọba òun ló wà fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò sí ohunkóhun tóun má lè dá ṣe láì jẹ́ wípé àwọn ọ̀dọ́ tí wọ́n bá dá sí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bàbá wa sọ, ó ní sẹ́rí òṣèlú, ó ní òun ló ti fẹ́ gbìnàyà lórílẹ̀-èdè Nàìjíríà àti fún ọjọ́ rere ọjọ́ ọ̀la àwọn ìran tó ń bọ̀. Ó ní inú mi dùn wípé a ti ní àwọn ìgbìmọ̀ eléyìí tí yóò rú wá sókè lónìí, ó ní ọ̀la àti lẹ́yìn ọ̀la. Ó ní mo sì tún sọ̀rọ̀ ìdánilójú yìí fún yín lẹ́ẹ̀kan sí wípé ìrètí wa fún orílẹ̀-èdè yìí òun ni pé ṣẹ́rí gbogbo nǹkan tí ó bá jẹ́ kí orílẹ̀-èdè yìí nílò láti dé èbúté ògo, gbogbo ẹ̀ báyìí láàmú gbọ́ o. Nígbà tí ààrẹ tẹ̀síwájú, ààrẹ ní àwọn èèyàn ló ń jápa látàrí ìgbà tí ò sí àwọn nǹkan tí wọ́n ó gbìn sí. Ààrẹ ní ilé ní ilé yín o, ìjọba sì wà pẹ̀lú yín ní gbogbo ìgbà, ẹ mú un gẹ́gẹ́ bí ohun tí ó jẹ́ àwọn nǹkan gidi. Ó ní ẹ jẹ́ ká gba àwọn nǹkan ìgbàlódé, ẹ jẹ́ rú àwọn ọ̀dọ́ lágbára fún ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ yanturu, ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n ṣojú wa káàkiri, kẹsì wá rí i pé ọkàn wọn ò lélẹ̀ fún orílẹ̀-èdè wa yìí, á sì ní ìrètí àwọn àǹfààní tó pọ̀ jaburẹtẹ. Nígbà tó ń sọ̀rọ̀, ààrẹ ní ọ̀rọ̀ dánilójú tóun ní fún olúkálukú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ibi gidi tí ẹ lè wà, ó ní tẹ̀yìn nìkan sì lè dá wà. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká jọ ṣe o. Ààrẹ Tinubu ni ó wá sọ ọ̀rọ̀ ìdánilójú fún àwọn ọ̀dọ́. Bàbá ní èmi ò gbárùkù ti ẹ̀yin ọ̀dọ́ ni, tó sì pè fún ìfọwọ́sowọ́pọ̀ Eléyìí tó lọ́rìn. Ó sì ṣèlérí pé ṣe rí gbogbo àgbègbè tó bá yẹ láti ṣe ìpàdé yìí ni wọ́n pèsè tí gbogbo ẹ̀ yóò sì dúró déédéé. Ó ní èrò tèmi òun ni láti mú kí àwọn ọ̀dọ́ kí wọ́n túbọ̀ máa lọ sókè sí, kí àwọn èèyàn sì dá ipa wọn mọ̀ ní àwùjọ. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ̀rọ̀, ààrẹ wa ní ẹ wò ó, òun máa wà pẹ̀lú ẹ̀yin ọ̀dọ́ tí ìrètí sì wà, tó sì jẹ́ wípé díẹ̀ báyìí òun ló kùn ká débi tá à ń lọ o. Ó ní lónìí tẹ́ bá rí tẹ̀sí wò ó fi ẹ́ rí pé ètò ọrọ̀ ajé wa òun ló ti ń yípo, àwọn tí ó jẹ́ àwọn nǹkan ọjà òun ló mà ti ń yàtọ̀. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ, ààrẹ ní mo lè fi ìgboyà sọ fún gbogbo yín wípé ètò ọrọ̀ ajé wa òun ló ń dàgbà sí, tó sì jẹ́ wípé àwọn tí ó jẹ́ àwọn tó ń lo owó wọn láti fi gbìn ní gbogbo wọn ti ń wá àwọn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, bàbá ní àǹfààní ńlá lélẹ́yìí fún wa láti mú kí ètò ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà kí ó túbọ̀ wú gọ́gọ́ sí, kí ó sì lọ sókè. Ọwọ́ wa ló wà, ọwọ́ rẹ ló wà, ọwọ́ mi ló wà. Ó ní tèmi ní wípé kí n ràn yín lọ́wọ́ láti mú àwọn àfojúsùn náà ṣẹ, ká sì tì í díẹ̀. Ó ní gẹ́gẹ́ bí èmi ṣe lè ṣe nìyẹn. Ẹni tí ṣe mínísítà fún ìdàgbàsókè ọ̀dọ́, Ayọ̀délé Ọláwándé, òun náà ló wá sọ̀rọ̀. Ó ní ṣe rí ìpàdé yìí fún àwọn ọ̀dọ́ yìí, òun ní ó mú kí àwọn ọ̀dọ́ kí ó túbọ̀ kí ìṣọ̀kan àti ìlọsíwájú kí ó túbọ̀ hàn láàrin wọn. Ọláwándé ló wà ní gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ni ó ti wà fún ìfarajì, tó sì jẹ́ wípé wọ́n yàn wọ́n dáadáa, wọ́n fi mú fílẹ̀ dáadáa kó tó di pé wọ́n yàn gbogbo àwọn ìgbìmọ̀ fún àwọn ọ̀dọ́ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n ní ṣẹ́rí Samson Ìtòdó, òun náà sọ̀rọ̀. Ó ní ìpàdé àwọn ọ̀dọ́ yìí ló ti jẹ́ wípé yóò wáyé fún 30 ọjọ́ tí wọ́n ó fi sọ̀rọ̀. Ààrẹ máa wo ààrẹ lójúkorojú báyìí, ẹ sì máa sọ fún ààrẹ pé bàbá ẹ, nǹkan tèmi fẹ́ kẹ́ ṣe ní òun ni. Wọ́n ní ṣe rí bí ó ṣe rí nù nígbà tí wọ́n sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ìjọba àpapọ̀ wá ń kìlọ̀ fún àwọn olóṣèlú. Ó ní àwọn míì tí wọ́n bẹ̀rẹ̀ pé ìpàdé yìí, ẹ ṣe yọ àwọn olóṣèlú kó ń bẹ̀ ni? Rárá o. Àwọn ìjọba àpapọ̀ wá ń sọ̀rọ̀, wọ́n ní ẹ wò, ẹ̀yin olóṣèlú, eléyìí ò ń ṣèpàdé òṣèlú, ìpàdé àwọn ọ̀dọ́ ni tá a ti fẹ́ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Lára àwọn ìgbìmọ̀ tó yàn fún àwọn ọ̀dọ́ òun náà ni a ti rí ẹni tí í ṣe alága àwọn sẹ́nẹ̀tì nípínlẹ̀ Niger Delta, òun ni Asoku Ekonyong, àti Dr. Linus Okere, àti Dókítà Garba Aliyu, Babatunde Adeleke, Francis Sanni, Asisat Ishawu, Sarah Ìgbẹ́ Sukubo àti Hawa Ibrahim, Sarah Goni, Ọládélé Nìyí, Dáre Ọ̀jẹ̀pẹ́, Ikechukwu George Ẹgbẹ́, Samson Ìtòdó àti àwọn míì. Àwọn ìgbìmọ̀ tí wọ́n ti yàn fún àwọn ìpàdé àwọn ọ̀dọ́ eléyìí tí yóò kò fún 30 ọjọ́ òun náà nìwọ̀nyí. Ẹ̀yin ọ̀dọ́, ẹ farabalẹ̀, gbogbo yín náà lẹ́ padà lọ sàbújá lọ ṣèpàdé. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí àwọn báńdíìtì tí wọ́n ti ya wọ agbègbè kan nípínlẹ̀ Ondo tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀, tó sì jẹ́ wípé wọ́n tún gbé àwọn míì. Àwọn afurasí báńdíìtì yìí, àwọn náà ṣe ìkọlù sí agbègbè kan ní Àkúrẹ́ North Local Government ní agbègbè ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ọjọ́ Àbámẹ́ta. Àwọn tí àwọn ìlú àti àwọn abúlé tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí ni a ti rí Àbá Alájídó, Àbá Sunday, Àbá Pásítọ̀ àti Adémẹkùn, ni ó sì jẹ́ wípé wọ́n ya wọbẹ̀ pẹ̀lú ìbọn lọ́wọ́, tí àwọn oníròyìn sì sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni ó mà gbẹ́mìí mì o, tí wọ́n sì mú ọ̀pọ̀lọpọ̀ àwọn míì, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ìlú míì wọ́n sì ti sá lọ ní agbègbè náà. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú, gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe fìdí ẹ̀ múlẹ̀, ni wọ́n sọ wípé àwọn ọlọ́pàá ni wọ́n ti lọ síbẹ̀ láti ọjọ́ Àìkú, tí ó sì jẹ́ wípé wọ́n ti bá òkú àwọn ènìyàn 14 nílẹ̀ eléyìí tí wọ́n ti pa, tó sì jẹ́ wípé wọ́n sì tún wá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àwọn gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe sọ wípé àwọn ọmọkùnrin wa ni a ti kó lọ síbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí 14 ni wọ́n ti ṣòfò ní abúlé náà, gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ. Ẹ̀wẹ̀, àwọn tó ń gbé ibẹ̀, ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday, òun ni ó sọ wípé àwọn Tí ó tó 40 òun ni wọ́n pa o, gẹ́gẹ́ bí ẹni tóun ń gbé ibẹ̀ bó ṣe sọ, tó sì sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ara àwọn míì tí wọ́n ti pa ló jẹ́ pé wọ́n ti wà nínú igbó tí wọn ò rí wọn o. Nígbà tí wọ́n sọ wípé àwọn eléyìí ṣe ìkọlù sí wọn ni ó sì ní ó fa tí àwọn bandits wọ́n ṣe ìkọlù sí wọn ní ó sì fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó fi ṣòfò. Ó ní ìkọlù yìí òun ló wáyé ní alẹ́ ọjọ́ Ẹtì, tó sì jẹ́ wípé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ń sùn ni wọ́n bẹ̀rẹ̀ sí dáná ìbọn ya oníkálukú, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ti bí ó ti di bóòlù yà mí inú igbó yá. Nígbà tí ó sì jẹ́ wípé àwọn tí wọ́n mà ti pa ló ti tó 40, àti àwọn tó wà ní àbà àti àwọn tó ti sá lọ sínú igbó. Ní ọjọ́ Àìkú ni àwọn ọlọ́pàá wá yan àwọn ẹlẹ́ṣọ́ aláàbò sí wípé gbogbo àwọn òkú eléyìí tí wọ́n rí yìí, kọ́ tiẹ̀ kọ́kọ́ lọ gbé wọn ná, kí wọ́n gbé wọn títí títí tí wọ́n sì ń ṣe ìwádìí láti rí àwọn yòókù tí ó wà nínú igbó. Nígbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà sọ̀rọ̀, Ìyáàfin Fúnmiláyọ̀ Ọdúnlámì, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, tó sì sọ wípé iṣẹ́ ìwádìí ló ti ń lọ lórí àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé níbẹ̀, wípé àwọn ọmọ tí ó jẹ́ àwọn ọlọ́pàá ló ti wà ń bẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní iṣẹ́ rí ọ̀rọ̀ náà ni wọ́n fi tó wa létí lọ́jọ́ Àbámẹ́ta wípé abúlé abá pásítọ̀ ni wọ́n ṣe ìkọlù sí. Lójú ẹsẹ̀ láti rán àwọn ọmọ wa lọ síbẹ̀ láti lọ mú èyíkéyìí tí ó bá lọ́wọ́ nínú nǹkan bẹ́ẹ̀. Nígbà tí ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ni ó ní pé ṣẹ́rí ní àìpẹ́ ní agbègbè Adémọ̀ẹkùn yìí, ẹni tí í ṣe ọmọọba Adélọ́wọ̀ Adékẹ́misọ́lá, òun náà máa sọ̀rọ̀ kíkankíkan wípé àwọn báńdíìtì ọ̀hún ní agbègbè tòun, ènìyàn 14 ni wọ́n pa lọ́dọ̀ tiẹ̀ náà. Ó ní àwọn 14 ni wọ́n pa ní òpin ọ̀sẹ̀ eléyìí tó lọ láti ọwọ́ àwọn adaranjẹ̀ kan ní ọdún ní bí ọ̀sẹ̀ tó lọ, tí ó sì sọ̀rọ̀ wípé ṣé rí àwọn agbègbè wa ló mà ti jẹ́ wípé wọ́n ti ń ṣe wàhálà, wọ́n ti ń kojú àwọn ìṣòro kan láti ọwọ́ àwọn adaranjẹ̀ láti bí ọdún 6 sẹ́yìn. Adékẹ́misọ́lá eléyìí tó sọ̀rọ̀ níbi gbọ̀ngàn ìlú níbi ìpàdé pẹ̀lú àwọn àgbẹ̀ oníkòkó lọ́jọ́ Ajé pẹ̀lú iléeṣẹ́ tó ń rí sí àṣà àti ibi ìgbafẹ́ Adégbèmílé nílùú Àkúrẹ́ ló sọ wípé àwọn adaranjẹ̀ yìí ló jẹ́ wípé wọ́n wá láti Ẹdó, láti ibi ààlà wọn, ààlà Ẹdó sí Oǹdó, ni wọ́n sì wá ṣe ìkọlù sí agbègbè wọn o, tí ó sì sọ̀rọ̀ wípé àwọn ń ké sí ìjọba ìpínlẹ̀ náà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti wá dá sí ọ̀rọ̀ yìí, kí wọ́n sì wá gba àwọn ènìyàn ní agbègbè náà pé ẹ dákun, ẹ má má jẹ́ kí wọ́n fi ẹ̀mí àwọn ènìyàn wa ṣòfò ní agbègbè yìí. Ọlọ́run kó ṣàánú wa o, kí Ọlọ́run kó má jà sun oorun kú. Ẹ wò ó, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn tí wọ́n ti ń wá ọkùnrin kan o, ẹni tí orúkọ rẹ̀ ń pè ní Amosun, ni ó já wípé ó gún ọkùnrin ẹni ọdún 37 pa ní ìpínlẹ̀ Ògùn. Orúkọ ẹni tí ń jẹ́ Túndé Májẹ̀kódùnmí, lásìkò ayẹyẹ ọjọ́ ìbí kan eléyìí tí ó wáyé ní Àrínú ní Ìjú Ọ̀tà ní alẹ́ ọjọ́ Ẹtì. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lẹ́yìn ìgbà tí obìnrin kan ẹni 80 ọdún, Ládẹ̀hùn Bàtúrè, tí ó jẹ́ wípé awuyewuye kan ni ó máa wáyé ní àárín wọn tí ó sì fà á tí ó fi gún un pa ní ọjọ́ Ajé ní tí ó sì fà á tó ti gún un pa. Nígbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn sọ̀rọ̀, Ọmọlọ́lá Odùtọ́lá, ó sọ wípé májẹ̀kódùnmí yìí òun ni wọ́n gún pa ní, ó sì jẹ́ wípé bọ̀dá rẹ̀ eléyìí tó pa á ló mà sá lọ. Nígbà tí ọlọ́pàá náà sọ̀rọ̀ wípé àbúrò rẹ̀ Yusuf ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ Fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Onípàánù níbi nǹkan bíi aago 9 kù ìṣẹ́jú 15 ní ọjọ́ Ẹtì, tó sì jẹ́ pé ẹni tí ó pa ọkùnrin ọ̀hún, òun ló máa lọ síbi ayẹyẹ ọjọ́ ìbí, tó sì jẹ́ wípé wọ́n bá bára wọn níbi ìjà pẹ̀lú ẹnìkan tó ń pè ní Toyib, tí gbogbo ènìyàn mọ̀ sí Tàbáyé, ní ó jẹ́ wípé níbẹ̀ ni gbogbo ẹ̀ mà ti túká yánnayànna. Toyib tí í ṣe bọ̀dá Amosun yìí, òun ni ó mà jẹ́ pé ló bá pàgò ló sì gún májẹ́kọ́dùn mí ní ọkàn rẹ̀ ní ẹ̀gbẹ́ òsì. Níbẹ̀ ni ó mà ti bẹ̀rẹ̀ tí ẹ̀jẹ̀ sì tú gbùgbùgbù jáde lára rẹ̀, tí ó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò tó wà níbi ayẹyẹ ọjọ́ ìbí ọ̀hún ní ó fojú gan ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí gbogbo wọn sì sáré dòòlà gbé lọ sí ilé ìwòsàn méjì. Ṣùgbọ́n gbà wọ́n fi dé ilé ìwòsàn láti ọwọ́ dókítà, dókítà ló bá ní má jẹ́ kó dùn mí yìí, òun ló mà ti gbẹ́mìí mì tó sì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n gbé dé ilé ìwòsàn àkọ́kọ́, ilé ìwòsàn kejì, ilé ìwòsàn kẹta ni ó ti padà jẹ́ Ọlọ́run pè. Nígbà tí àwọn ọlọ́pàá débẹ̀, wọ́n mú àwòrán rẹ̀, wọ́n sì ṣe àwọn ohun tó tọ́, wọ́n sì gbé òkú náà lọ sílé ìgbókùsí fún àyẹ̀wò. Àfúrásì náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Amosun, òun ni wọ́n ń wá, tó sì jẹ́ wípé àwọn aláṣẹ ti fi ọ̀rọ̀ léde wípé wọ́n ń wá o, tí ìwádìí sì wà, tí àwọn agbọn tí ó ń ṣe ìwádìí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n ti fi ohùn léde, táwọn náà sì ti ṣe iṣẹ́ ìwádìí wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Nígbà tí wọ́n sọ, àwọn oníròyìn ni pé àwọn mẹ́ta tí májẹ̀kọ́dúnmí yìí náà wà láàrin wọn, òun ló jẹ́ wípé wọ́n gún pa lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà láàrin ọ̀sẹ̀ 2 ní ìpínlẹ̀ Ògùn. Àwọn mẹ́ta ló ti jẹ́ wípé láàrin ọ̀sẹ̀ 2 nípínlẹ̀ Ògùn báyìí ni wọ́n mà ti gún láàrin ọ̀sẹ̀ 2. Ní ọjọ́ Àìkú, àgbẹ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Benson, òun ni wọ́n ní wọ́n gún òun náà pa ní oṣù kẹta, ọjọ́ kẹta ọdún 2025. Ẹni tí í ṣe ẹni 80 ọdún, òun náà wọ́n gún pa tí wọ́n porúkọ rẹ̀ ní Bàtúrè. Wọ́n ní àti eléyìí tí ìjà ṣẹlẹ̀ ní Kara Mosque, òun náà wọ́n gúnlẹ̀. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn wá sọ̀rọ̀ pé ó ti á wá jẹ́ tí wọ́n ń gúnra yín bí ẹ̀ tẹ́ ń gúnyàn ní ìpínlẹ̀ Ògùn láàrin ọ̀sẹ̀ 2. Àti rí ẹ̀sùn ènìyàn mẹ́ta tó jẹ́ pé wọ́n ti gún pa ní ìpínlẹ̀ Ògùn. Kọ́lọ́hún kó má ṣàánú wa. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ jẹ́ á máa ṣọ́ra wa. Ohun tó bá ti di pé ó sọ pé màá pàgò fún ẹ, màá sì pa ẹ́ dànù, tètè sá ni, má dúró o. Ẹ wò ó, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí ilé-ẹjọ́ ti rán ọkùnrin kan lọ sí ọgbà àtúnirọ́ pé ṣòkòtò kéńgbé rẹ o, kò máa lọ fi roko ọba. Ṣòkòtò péńgbé rẹ o, kò máa lọ fi roko ọba. Ṣọ́bọ̀ ò fẹ́ jẹ́ ẹ̀wà ní àbó ò fẹ́ jẹ́ olóò fẹ́ jẹ́ ẹ̀wà, ó yá máa jẹ̀wà, lọ́jẹ̀wà rẹ níbi tó ń lọ, oníṣẹ́ ibi. Lọ́jẹ̀wà rẹ níbi tó ń lọ, oníṣẹ́ ibi o. Lọ́jẹ̀wà rẹ níbi tó ń lọ, oníṣẹ́ ibi. Ọkùnrin kan mà rè o, èèmọ̀ lúbútú pẹ́bẹ́ kọ́lọ́hún kó kúkú ṣàánú wa ni. Ọkùnrin yìí ní ilé-ẹjọ́ máa rán lọ sí ọgbà àtúnirọ́ látàrí bí ó ṣe jí orí adé kan gbé ní ìpínlẹ̀ Èkìtì. Ilé-ẹjọ́ gíga nípínlẹ̀ Èkìtì ní Adó ní ọjọ́ Ajé ni wọ́n mà ti rán ọmọ ọdún 25 kan kì lọ sí ọgbà àtúnirọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Gabriel Emmanuel fún wípé wò ó, máa lọ síbẹ̀, ẹ̀wọ̀n ayérayé ni o, fún pé ó pànìyàn. Emmanuel yìí, òun ni ní ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún 2023, ẹ̀sùn mẹ́ta ni wọ́n fi kàn án: ẹ̀sùn ìpànìyàn, ẹ̀sùn ìjínigbé àti ẹ̀sùn ìbéèrè dúkìá ẹni láì jẹ́ pé wọ́n ló ní ọ̀nà láti jí gbé ẹ̀ láti jalè, tí wọ́n sì fi ẹ̀sùn ọ̀hún kàn án láti ọdún 2020 títí di ọdún 2021. Nínú ẹ̀sùn ọ̀hún, Gabriel Emmanuel yìí àti àwọn míì ní ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2020 ní Umesi Ìgírígìrì, ọ̀nà Ìgírígìrì ní Odò Adó Èkìtì ni ó ti jí ọkùnrin kan gbé tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jẹ́jẹ́lówó Fẹ̀sọ̀bí David. Ní oṣù kẹfà ọjọ́ 24 ọdún 2020 ní Ẹ̀dá Ilẹ̀ Èkìtì ní eléyìí ló tún jí ẹni tí í ṣe ẹlẹ́dà àti ẹ̀dá ilẹ̀, Ọba Ọmọ́táyọ̀ Adéníran gbé.
Kọ́lọ́hún kó má ṣàánú wa. Ní oṣù kọkànlá ogúnjọ́ ọdún 2021 eléyìí ni ó bá tún lọ sí ìlú Mọ̀bà Èkìtì, tí ó sì lọ jí owó tó tó mílíọ̀nù 4 gbé o láti ọwọ́ barrister kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Ọlọ́runfẹ́mi. Lára àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án yìí náà ni ó tako òfin 301 section 316 ti ìwé òfin ẹ̀ṣẹ̀ pẹ̀lú eléyìí tó jẹ́ 616 tinú ìwé òfin Èkìtì fún ti ọdún 2012 ní abẹ́ section 3 ti ìwé òfin ìjínigbé àti ìwà ìbàjẹ́, tí ó sì tako òfin ọdún 2020 2015 ní ìpínlẹ̀ Èkìtì. Nínú àtẹ̀jáde ọ̀hún, àwọn ọlọ́pàá ni wọ́n sọ̀rọ̀ wípé Ọba Adéníran òun ni ó mà ti jẹ́ wípé ní inú oko òun gan ni wọ́n mọ̀ ti jí bàbá gbé. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní a rí àwọn ọkùnrin kan tí wọ́n pọ̀ tí wọ́n gbé ìbọn tí ó jẹ́ AK-47 lọ́wọ́ wọn o. Ó ní ṣùgbọ́n ká tó wí ká tó fọ̀ báyìí, àwọn eléyìí wọ́n ti nàbọn sí mi, wọ́n sì ti jí òun gbé. Ìyàwó òun eléyìí tó jẹ́ pé ó wà lákòókò lọ́dọ̀ lásìkò náà, òun ni wọ́n fi sílẹ̀, tí wọ́n sì sọ wípé kó máa lọ wá owó wá ní tiẹ̀ ní o. Ó ní wọ́n ní wò ó, àfi bẹ́ẹ̀ á pa ọkọ rẹ̀ dànù. Ó ní eléyìí ló má fà á lẹ́yìn ọjọ́ 4 eléyìí tí àwọn bọ̀dọ̀ òun gbé owó tó tó mílíọ̀nù 1 ó lé mílíọ̀nù 28 tí wọ́n gbé wá ni wọ́n mà tó fi òun sílẹ̀. Ó ní nígbà tó ń wà pẹ̀lú wọn, wọ́n máa pe fóònù ìyàwó òun pẹ̀lú àwọn alábàágbé òun. Ó ní òun lásìkò yìí, kódà ń gbò tiẹ̀ yá, fóònù òun máa kú, tó jẹ́ pé wọ́n máa ń pe ẹnìkan ní ìlú, wọ́n ní ẹ wò ó, pé kó mú bátìrì eléyìí tí wọ́n ti ṣáàjì kó mú wá fún àwọn o. Ó ní ṣùgbọ́n ẹ lè rí ojú wọn torí wọn ò bójú ni o. Ó ní ẹ lè dá àwọn ajínigbé yìí mọ̀ torí wọn ò ní yọ kinní wọn lójú, tó sì jẹ́ pé wọ́n mọ̀ fí èéfín ní tura. Ó ní látàrí wọ́n tún ṣe fi òun sílẹ̀, wọ́n tún lọ, wọ́n lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Adó Èkìtì, wọ́n tún lọ ṣe iṣẹ́ níbẹ̀. Ó ní kódà títí títí tí ó fi jẹ́ pé wọ́n tún jí ẹni tí í ṣe ọba àkọ́gbé. Nígbà tí ó ń sọ̀rọ̀, Ìbírónkẹ́ Ọ̀dẹ́tọ́lá ni ó wá pé àwọn ẹlẹ́rìí mẹ́rin kan wá jẹ́jọ́. Nínú àkọsílẹ̀ wọn, wọ́n ní ẹ wò ó, lóòótọ́ ni kọ́ọ̀lọ̀ jìrè bí wọ́n ṣe pè wá ní àti àwọn míì. Ẹ̀wẹ̀, olùjẹ́jọ́ yìí tí ó jẹ́ wípé nígbà tí wọ́n sọ̀rọ̀, òun ò rí ẹnìkankan tó lè pè jáde gẹ́gẹ́ bí ẹlẹ́rìí. Nígbà tí wọ́n sọ̀rọ̀ dájọ́, adájọ́ Adékúnlé Adélẹ̀yẹ ló sọ pé wò ó, fóònù tí o fi ń pè yìí, ẹ̀rí dá mi lójú rèé tó ti hàn gbàgádà yìí wípé ìwọ náà ni, tí ó sì ti wà nínú ìwé tó kọ sílẹ̀. Wọ́n ní wò ó, fúdìí eléyìí ó ti ṣe nǹkan burúkú ju gbogbo ẹ̀ lọ. Ìwọ yìí, ẹ̀sùn tí wọ́n fi kàn án, òun jínigbé, òun pànìyàn, òun jalè, ìwọ nìkan tán, ẹ̀sùn mẹ́ta fún ẹ̀ṣẹ̀ ìjínigbé àti gbogbo ohun tí o ti rí ṣe yìí, ilé ẹjọ́ yìí ni wọ́n fi ẹ́ sí ẹ̀wọ̀n gbére. Court arise, òun ni ìwé ìròyìn ọ̀hún sọ, tí wọ́n sì fi sí ẹ̀wọ̀n wípé wò ó, ẹ̀wọ̀n ọdún 3 pẹ̀lú iṣẹ́ àṣekára, tó sì jẹ́ pé gbogbo àwọn nǹkan tí o ti jí gbé yìí, àwọn dúkìá yìí pẹ̀lú kó o dá padà ní o. Kọ́lọ́run kó kúkú ṣàánú wá ní Ọlọ́run má mà jẹ́ bí ọmọ olè. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch, kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀. Kí ni wọ́n fò lè ṣe láyé mi? Kí ni wọ́n fò lè ṣe láyé mi? Ayé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú dọ́là. Ẹ̀ èèyàn wá sọ pé èèyàn ò dẹrú, Ọlọ́run má jẹ́ àdẹrú, Ọlọ́run má sì jẹ́ àjalè. Ìyẹn ni pé ká wò bí náà, ká máa ṣọ́ra, ká sì máa wo àwọn ọmọ wa láti kékeré. Ọmọ rẹ ò gbàgbà fọ̀, òun káṣọ wálé nígbà tó ti ń kó wálé tó ti sọ̀rọ̀, ò tí ì mọ̀ pé nǹkan ti ń bẹ o. Ẹ wò ó, ti tó àkókò téèyàn ara lé ní oore ọ̀fẹ́ láti dá sí báyìí. Ó ti tó àkókò tí ẹ ní oore ọ̀fẹ́ láti dá sí báyìí. Ó tó àkókò tí ẹ ní oore ọ̀fẹ́ láti dá sí. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, 07047700064, 07047700064. Òun náà ní ojú òpó tẹ́ẹ̀tì ní oore ọ̀fẹ́ láti bá wa dá sí, 07047700064. Òun náà ní ojú òpó tẹ́ lò láti fi bá wa dá sí ètò àjímúná fún tàárọ̀ yìí. Ẹ dákun, nínú àwọn ìròyìn tí mi ò bá kà, ẹ má dá, ẹ má mú wá kẹ́ ní à mo gbọ́ ròyìn ní òkè odò, mo wá fẹ́ dá sí i nísàlẹ̀ odò, kò ṣeé ṣe o. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Gbà Felix ló ń sọ̀rọ̀ láti lọ.
Ẹ bá gbóhùn sókè o.
Felix Ìgè ló ń sọ̀rọ̀ láti lọ.
Láti lu àwòyẹ, bá wa dá sí, Mr Felix.
Ẹ wò ó, kọ́lọ́ ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni o.
Àmín o.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ẹ̀yìn Ifẹ̀ àbígbélẹ̀ pé yẹn.
Èwo ń bẹ̀?
Àwọn ìjọba, àwọn tó ń pààyàn káàkiri lóko.
Tó ní ìpínlẹ̀ Ondo ni.
Ìpínlẹ̀ Ondo, káwọn ìjọba ọjọ́ tó Ọlọ́run kọ́ bá ṣàtúnṣe bẹ̀rẹ̀ o.
Ó dà.
Kí wọ́n má pa wá tẹ̀ ó kún nǹkan tó ń jẹ fún wọn ògbà téèyàn gbọ́dọ̀ gbóko, kò sí béèyàn fẹ́ dáko.
Ẹ ṣé gan.
Sẹ́ni tí ò gbé oko, ṣé òun ní ọ̀sán pé òun fẹ́ wo oúnjẹ wọn á lè fi pọ̀ lùgbò lè fi èso ní pọ̀ kọ́ bá káwọn ìjọba ṣàánú wa.
Ẹ ṣé gan.
Kọ́ bá wà kẹsẹ̀ ṣe o.
Ó dà, ẹ ṣé.
Kò ní bàjẹ́.
Àmín, ẹ ṣé Mr Felix. Lójú òpó Facebook, Alákà Saheed, wọ́n ti kí wa. Ismail Ramon Akọ Dúdú, àwọn náà ti kí wa láti ìlú Ìṣẹ́yìn. Ọ̀rọ̀ tá a bá sọ ń bí ni ẹ dá sí, ẹ dákun, ẹ má dá sí eléyìí tá a bá sọ ń bí. Hello.
Ìtura Olúwa.
Ẹ mà káàárọ̀ sà.
Akójúmọ́.
Ojúmọ́ aláyọ̀ ni.
Ìwọ nìkan lọ Aláàjì Múnálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àkóṣẹ́.
Yes sir.
Àti lásán.
Àmín.
Nǹkan tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ ọmọ 25 years tóun lọ jíyàn gbé láti kékeré. Ẹ̀ẹ́dẹ́kùn ń bọ Nàìjíríà ń lọ báyìí ní fún wọn lọ.
Òye wa o.
Irú ọmọ kékeré yẹn, ọmọ 25 years tó ti ṣe gbogbo nǹkan tó ń kàkà rẹ̀ lọ yẹn, àmọ́ yóò jẹ èrè rẹ̀ níbi tí wọ́n ní kó máa lọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ní tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ ṣèpàdé ní Àbújá, tí ààrẹ Tinubu ti fi wọ́n lọ́kàn balẹ̀ pé kí wọ́n má wọrí, kí wọ́n fọkàn balẹ̀, kí wọ́n fọkàn balẹ̀, ká fọkàn balẹ̀, ká fọkàn balẹ̀ láà máa ń wí láti ọjọ́ tí ọdún kejì màá ní parí lọ yìí tí Mr. ààrẹ president tó ti wà ní kíní tó ti wà níjọba. A sì mọyì tí wọ́n bá epo ẹ fọkàn balẹ̀ ní bàbá máa ń wí fún wa títí tó fi di èmi. Bàbá kó má fi wá lọ́kàn balẹ̀ fún lọ bí Nàìjíríà bá ṣe ń lọ ní kí bàbá wọn sọ fún wa direct. Kátàrà wọn ò bá gbé mọ́ láti ṣe nǹkan ní kí Nàìjíríà, kí bàbá wọn sọ fún gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, inú ti fẹ́ máa bí yín, orí afẹ́fẹ́ lọ wọ̀.
Akábọ̀ yìí tí wọ́n gbé po.
Ẹ má tàkò, ẹ má jẹ́ ká tàbùkù bá àwọn ìjọba tó wà níta. Ẹ dákun, ẹ má jẹ́ ká tàbùkù bá ẹnikẹ́ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo rí i pé inú ti fẹ́ bí yín níṣẹ́ sí gbọ́, ẹ má bínú, yóò kúkú dá náà ní ẹ yóò dá náà lórin tí a máa kọ yóò dá.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Yes sir, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí Yes sir, ẹ káàárọ̀ sà.
Àǹtí Ìtura. Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ̀yin nìkan lẹ wá eré ètò lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, èmi nìkan ni.
Ẹ mú bọ̀dá yín wá.
Mi ò mẹ́ni bọ̀dì wá.
Ọkọ yóò ló sọ̀rọ̀ látàrí tó lókè.
Yes sir, yóyò náà ńkọ́?
Ó wà dáadáa. Ó wà dáadáa. So akàrọ̀ àwọn ìjọba wa ni. Wọ́n dẹ́kun wọ́n bá ró àwọn agbófinró wa ní agbára. Torí gbogbo ohun tá à ń gbọ́ lókèèrè, ó sì ń bọ̀ wá sọ́dọ̀ wa ń bí yìí. Nígbà tí èèyàn bá wà lóko tọ́kàn ò balẹ̀. Nígbà tí èèyàn bá ń ṣiṣẹ́ lọ, tí èèyàn ń gbérí sókè lẹ́mẹ̀wàá. Tó kọ́ lọ́wọ́ dẹ́kun kó ṣàánú wa kó bá ró wọn lágbára. Tó kọ́ lọ́wọ́ sì dẹ́kun kó bá rọ àwọn bandits bàǹtí bàǹtí ètè ní kọ́ lọ́wọ́ bá rọ̀ wọ́n lọ́kàn. Wàhálà yìí pọ̀ ní Nàìjíríà o, Ọlọ́run já ṣiṣẹ́ o.
Àmín o, àmín, ẹ ṣeun. Lójú òpó Facebook, Salaudeen Azeez Ayọ̀nṣọlá, wọn ti kí wa. Abiola Solomon Àyànkórèdé, Alákà Saheed, ẹ ṣé o. Ẹ̀mí nìkan mo wà ń bí lónìí. Ẹ Rafiu Jelili Adéẹgbẹ́, Àbáyọ̀mí Kabirat Kẹ́hìndé, Yusuf Taofik Awáyéwá Ṣerere, Abdulrasaq Olúwadámiláre, Olórí Ọlọ́jọ́ Ìbí Olúwaṣeun, àwọn náà ti kí wa. Patricia Tolúlọpẹ́ Olúwaṣìǹdára, ẹ ṣé o. Mubarak Anífowóṣe Kẹ́hìndé, wọ́n ti kí wa. 070477000.
Hello, ma.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ máa káàárọ̀.
Yes sir.
Àǹtí Ìtura Olúwa, ẹkú iṣẹ́ ọpọlọ.
Yes sir.
Orúkọ tèmi ni Wàsíù Ọ̀dẹ Ẹ̀mí látòkè.
Láti ìlú òkè ẹ̀ ṣọlẹ̀ sá.
Yes. Mo bá àwọn ẹni tí igi wó pa yẹn mú.
Ah, ìpè yín rẹ̀ ni ò tẹ́ bá ní oore ọ̀fẹ́ láti pè padà. Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé, àwọn náà ti kí wa. Rasheedat Adẹ́rìntọ́, Ìgbàdí Ọlákẹ́hìndé, Nasirulai Taiwo, Anigilaje Taiwo, àwọn náà ti kí wa. Wọ́n ní why only you? Èmi nìkan mo wá o, èmi nìkan. Na only you waka come, na only you waka come, na only me waka come this morning. Hello.
Ilé ẹ̀ka rọrùn.
Ẹ mà káàárọ̀ sà.
Orúkọ mi ni mo súnmọ́lá láti sẹ́yìn.
Ẹ dákẹ́, bá a gbóhùn sókè o.
Orúkọ mi ni mo súnmọ́lá láti sẹ́yìn.
Yes sir.
Gbogbo àwọn àkọsílẹ̀ tó ń kà fún wa ní pé inú pépà náà wọ́n kọ gbogbo eléyìí.
Inú pépà ni, kò ń ṣàkóso ohun tí wọ́n kà, tí wọ́n kọ sínú pépà náà là ń kà fún yín.
Gbogbo àwọn kọ́lọ̀ kọ́sáré lọ jẹ́wà, kọ́sáré lọ ṣe kìíní kẹ̀kẹ́ ń sọ nìyẹn.
Ẹ ṣé ẹ tẹ ìgbà tẹ́yìn dénú ìwé ìròyìn Punch, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ròyìn wa lónìí ni? Ẹ ní gbogbo àwọn ẹ ṣé kò sì ní lọ́ọ́ jẹ̀wà, yóò jẹ̀wà.
Mò ń gbádùn entertainment yẹn ni.
Yóò jẹ̀wà. Ṣé yìí ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ròyìn lónìí ni? Yóò ní lọ́ọ́ jẹ̀wà.
Yóò lọ jẹ̀wà, kódà ẹ̀wà tó ní ṣangíṣa ni ó jẹ. Ẹni tó bá ti hùwàkíwà, ọmọ tó bá ti ṣèṣekúṣe.
Ọlọ́run á dùn yín nú.
Àmín o.
Ọlọ́run ní pàlàkà yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ẹ abẹ́lọ́run kọ́lọ́run kún ìjọba yìí lọ́wọ́.
Àmín.
Ìṣòro tó ń bẹ ńlẹ̀ yìí kì í ṣe pé lónìí ló ti wà ń bẹ̀. Ká tẹ̀ tún máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba wọn sì yókù. Then tí kinní kan bá ti wá ṣẹlẹ̀, ó máa ń dùn mí bá a ṣe máa ń pé igbá ìjọba, àwo ìjọba. Àwa gẹ́gẹ́ ẹlòmíín ṣe ní ilé ara rẹ̀ bọ̀ láti bí àtògún ọdún tó yẹ pé kò rí tọ̀. Dòkòdòkò ń tó wá fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n gbogbo èmi ní tèmi o, èmi nígbàgbọ́ pé yóò dáa. Tó gbogbo ẹni tó bá nígbàgbọ́ pé yóò dáa, á gbàgbọ́ pé yóò dáa yàtọ̀ sí kòṣèlú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, orílẹ̀-èdè yìí sì dáa.
Àmín.
Ẹni tó bọ́ jẹ́ pé lẹ́yìn náà ni ó ṣe é tó fi dáa, Ọlọ́run ó kún lọ́wọ́. Tí ò bá sọ ẹni tí ó ṣe é tó fi dáa, Ọlọ́run gbé ẹni náà dìde pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín o. Àmín o. Àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Ee, àkúkú dá mo mọ̀, àkúkú dá mo mọ̀. Nígbà wọn ní sẹ́nu ìwé ìròyìn mo ti rí, ṣé ò sì ní lọ gẹ̀wà? Nígbà wọn ní yóò lọ gbà túnirọ, kí ni ó wà lọ ṣe ń bẹ̀? Ṣé ó fẹ́ máa lọ kawó ni? Ó fẹ́ lọ jẹ̀wà náà ni. Oúnjẹ àjẹkún, ọmọ tí ò bá ti gbọ́ràn, àjẹkún ìyà ni ó jẹ. Hello. Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yẹn àbí kẹ́ yí lọlẹ̀ o.
Hello.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yẹn àbí kẹ́ yí lọlẹ̀. 07047700064. Raji Isiaq, wọ́n ti kí wa, ẹ ṣé o. Prince Rasheed Adékúnlé, àwọn náà ti kí wa. Latifat Àjọrò, wọ́n ti kí wa lójú òpó Facebook, ẹ ṣé o.
Hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes sir, kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè?
Orúkọ mi ni Pascal Daria láti ìlú Ìṣẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, ẹ̀ ń ṣọlẹ̀ sà.
Ẹ kú ètò sà.
Ọlọ́run ló máa ń
Ẹ rí bọ́lá nǹkan ṣàánú wa.
Àmín o.
Ẹ rí àwọn òbí ká mójútó àwọn ọmọ wa. Àwọn ọmọ kéèké sí ojú wọn yàn pọ̀. Ọ̀pẹ́jà ń dà wọn láàmú. Àkìlẹ̀ àárín wọn lọ sùkúù ní ọ̀tọ̀ ní tó ń lọ kọ́ sùkúù. Ilé ìwọ ọmọ 25 years tó ń ṣe ayé gbé. Ẹ wo gbogbo tó ti kà rẹ̀. Yá mójútó àwọn ọmọ wa. Yóò ọmọ rẹ gbàgbà fọ̀ ń kàṣọ wálé. Lójú òní omi. Ọmọ rẹ nǹkan tí ń lò jojú orí ẹ̀ lọ ọ̀ níbi. Ó fi ẹni sùkúù ní lọ ní kí à Ọlọ́run ní yọ bàjẹ́ o.
Àmín.
Nàìjíríà ò ní bàjẹ́, yá mójútó àwọn ọmọ wa o. Ó lè lọ́kẹjọ àwọn olóṣèlú rẹ̀ sí ó lè wọ́n kó wà lábàámú tó pa. Ọkọ̀ ṣàánú wa o.
Àmín, ẹ ṣé gan sà. Lójú òpó Facebook, Ògúnlékè Ganiyu, wọ́n ti kí wa. Kọ́sìm Ọláníyì Bello, Ọ̀jẹ̀túndé Gabriel Káyọ̀dé, Mami T, Akíntúndé Sulaiman, Engineer Hafiz Àríyá, J Fọláṣadé Abọ́dúnrìn, Jìrónì Sọ́líù Fọlárànmí, Fatiu Azeez tó wọ́n tún lónìí lọ́jọ́ bí àwọn, happy birthday to you. 07047700064. Hello.
Ẹ mà káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Lórúkọ Jésù, lórúkọ Ọlọ́run aláàánú, ẹ máa ráàánú gbà o.
Àmín.
Iṣẹ́ yóò ní ìṣẹ̀mọ́ yín lọ́wọ́ o.
Àmín o.
Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, gbogbo wọn tẹ̀ ń ṣe, gbogbo ẹni tó bá ronú ìbànújẹ́ sí yín, ìbànújẹ́ máa jẹ́ ti ní ẹ̀yọ́ máa jẹ́ tọmọ ẹ o.
Àmín o.
Lórúkọ Ọlọ́run alààyè, bí mo ṣe ń gbàdúrà yìí, mo ń gbàdúrà fáwọn ọmọ mi náà.
Àmín.
Torí ọmọ kékeré ni bí mo ṣe gbóhùn yín ní sí yìí. Ẹ lè rí ìbànújẹ́ ní ilé yín.
Àmín o, àmín.
Àti ilé àtọ̀nà yín máa dá o.
Àmín.
Olóyè Àjàlẹ́mọ ló ń pè látàyé tòrò.
Yes sir.
Ìwà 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 ni mo ti torí mo máa gbọ́rò ní ẹnu mi lè máa dùn, inú mi dùn pé mo wọlé lónìí.
Olúwa ṣeun.
Sẹ́rí Nàìjíríà yóò dáa, yóò dáa lórúkọ Jésù, yóò dáa.
Àmín.
Ìkíní ni wípé àwọn tó ń lọ pààyàn yẹn, wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run, àti pé sẹ́rí tí ẹlòmíì tí ó bá ronú, tí ò bá ronú fún àwọn ọmọ kéékèèké yẹn àtàwọn tó ń ṣe yahoo, àwọn tó ń ṣe yahoo kúkúrú àṣẹ ọ̀rọ̀ mi kúkúrú sá. Nígbà tí wọ́n ronú débi wípé kò ní ṣẹ́mọ̀ àwọn àgbàlagbà kó kí mo lè wà ní èsì máa gba ṣéǹjì díẹ̀ ní ìṣẹ́jú tí ni. Bẹ́ẹ̀ ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín.
Oko lèmi dẹ̀ ń dá, oko ni mò ń dá, ṣùgbọ́n ọ̀nà oko yẹn èmi ò mọ̀ pé géènì máa wà ńbẹ̀, géènì dẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ ní ìyanu ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa lè torí pé ìyanu ṣẹlẹ̀ yẹn, àwọn ọmọ wa ò ní sùúrù. Ẹnì pé kí iṣẹ́ ọ̀rọ̀ mi kúkúrú sá, ìbànújẹ́ ò ní jẹ́ ti yín o.
Àmín.
Kò ní jẹ́ tàwọn ọmọ mi, kò ní jẹ́ tèmi náà o.
Àmín o, àmín.
Orúkọ mi gangan ni Báńgbáyé.
Ó dáa, ẹ ṣé gan bàbá Gbàngbáyé láti Ayétòrò, ẹ ṣé. 070 47 7064, 07047 7064. Wẹ́ Azeez Bọ́lá Dalẹ́, àwọn náà ti kí wa. Adéọlá Idris Adéwálé, wọ́n ti kí wa. Ẹ ṣé o lójú òpó Facebook. Ẹ ṣe ń darapọ̀ mọ́, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bó kó lọ fà ẹ yáwọn èèyàn mọ̀ páwa náà ti wà lórí ètò Àjímúná. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Látọ̀yọ́ Aláàfin ni o.
Ọ̀yọ́ Aláàfin, kí lórúkọ yín látọ̀yọ́ Aláàfin?
Orúkọ mi ní jẹ́ Ramani.
Yes sir.
Adúpẹ́, ẹ kú oríire pẹ̀lú bá ẹ ṣe ń ṣe káàkiri. Ọlọ́run bá kò ní jẹ́ kó bàjẹ́ fún yín.
Àmín o.
Gbogbo ìgbà ni mò ń gbádùn ìròyìn yín.
Ẹ ṣeun sá.
Láti ọdún tẹ́ ti dá ibi ilẹ̀, mo ti fẹ́ máa pè òní lọ́jà kọ̀ọ̀kan.
Ah, ó yẹ ká wọ ẹ bẹ́ẹ̀ yẹn.
Ah, ó sì dùn mọ́ mi gan pé mo wọlé.
Olúwa ṣeun.
Tó Ọlọ́run bá ò ní jẹ́ ká ẹ ṣe ìròyìn ká.
Àmín o.
Èyí tó sọ tí ó mú yín dọ́gbẹ́wọ̀n, Ọlọ́run ní jẹ́ ẹ lè sọ ọ́.
Àmín, àmín.
Lánàá bí lọ́dọ̀ náà.
Àmín náà yà ńlá o.
Mo ní kí n kí yín náà ni o.
Ẹ ṣeun o, ẹ ṣeun. Ẹ bá mi kí gbogbo àwọn Ọ̀yọ́ Aláàfin, ẹ̀yin lọ́mọ òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ẹ ṣé o. 070477064, 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Mo fẹ́ gbọ́rọ̀ sí. Hello.
Ẹ káàárọ̀ ma o.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀.
Yes ma.
Ẹ kú ètò.
Ọlọ́run ló máa ń tó.
Bàbá wa tó Nàìjíríà dáadáa.
Àmín o. Kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Orúkọ mi ni Fáṣá Ìdòwú láti Máṣá.
Máṣáàlì ní ìpínlẹ̀ wo ni ẹ mà?
Máṣá. Yewa.
Yewa, ìpínlẹ̀ Ògùn.
Ìtọ́ ti ṣe kókóró. Wọ́n ṣe kókóró ẹ̀kọ́.
Ó dáa.
Ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà, àfikọ́ lòun bá wa ṣe. Ẹ rí gbogbo ìgbà tí wọ́n ti pa àwọn òwe tá à ń kà láti jọ́dá ní Nàìjíríà ti bàjẹ́. Ẹ wo inú ìwé Aláwìyé. Hello.
Mò ń gbọ́ yín.
Ẹ wo ìwé Aláwìyé, a máa rí ìgbẹ̀yìn ọlọ́ṣà.
Ìgbẹ̀yìn ọlọ́ṣà, bẹ́ẹ̀ ni.
Débi pé ọmọ máa mọ̀ pé ìgbẹ̀yìn ọlọ́ṣà, mọ̀ pé ó lè ò dáa. Ọmọ tó kà. A máa rí àwòrán àwọ̀ tó kàn ti ṣẹ̀. Ẹ wo nǹkan kínkínní bí àwòrán àwọ̀ ṣe ní ìṣòro tó. Ẹ wo nǹkan kíní tó tó ọ̀dọ̀ba. Kò sí gbogbo àwọn nǹkan yẹn mú àti Yorùbá òde òní. Ẹ̀yìn fáwẹ̀lì aránmúpè, arántìpè, ó ló jẹ́ kí wà bàjẹ́ pọ̀.
Kò sí o.
Àti ká máa gbàdúrà kọ́lọ́ ń bá wa tò. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Tí ẹnìkan sọ lẹ́ẹ̀kan yóò jọ mí lójú ní ìgbọ́ kí ní ìrí èní ni mo gbọ́ ìròyìn rí ní ìgbọ́. Nígbà tí ò ti síná àgbádùn rédíò. Ṣùgbọ́n inú mi dùn bí mo ṣe pè tó dẹ̀ wọlé. Bẹ́ẹ̀ ṣe pé nọ́mbà yìí nìsín mo sáré kọ́ ló wọlé.
Ọlọ́run ṣeun.
Nǹkan yẹn ló ba Nàìjíríà jẹ́. Gbogbo àwọn ìwé tó mú ọpọlọ wá tẹ́lẹ̀ tá ń kà nígbà táwa kàwé. Bẹ́ẹ̀ni náà ṣe wà nísìnyìí, mo ti ṣe díẹ̀ nù ẹ̀. Àwọn ìwé tá ń kà tó lọ́gbọ́n gbà yẹn, kò sí àwọn ìwé yẹn mọ́. Gbogbo àwọn tí òníṣẹ́ tó ń sáré tẹ̀wé jáde, àwọn ìwé tó ń ṣe àárín nǹkan gidi dì mú. Ọlọ́run á bá wa tó Nàìjíríà.
Àmín, àmín.
Ẹ gbọ́, ẹ wo ìwé mẹ́ta yẹn, Ìgbẹ̀yìn Ọlọ́ṣà, Àwòràwọ̀, gbogbo àwọn ìwé yẹn ló ń túmọ̀.
Bẹ́ẹ̀ ni. Àwòrán kan ti ṣẹ́, wọ́n sì sọ síbẹ̀ tó kà tí ó yẹ.
Ẹ wo nǹkan kékeré tí wọ́n fi pamọ́ fún, tí wọ́n fi dán wò bí ìṣẹ́ ṣe ṣe tó owó yẹn tó fi sínú agbè kò jọ́ lójú.
Kò jọ́ lójú.
Ó fi lélẹ̀, fífi lélẹ̀ ló mú ló wá sọ́ọ́dẹ ní pàtàkì tí gbogbo ayé mọ̀. Ẹ wo Gbẹ̀yìn Ọlọ́ṣà tí wọ́n so wọ́n mọ́ dúrọ́ọ̀mù báyìí, wá kàwé yẹn. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Àwọn òwe aláwùjẹ táwa kàgbà táwa kàwé yẹn.
Ayé tí mo wá, kàkà kí n
Kàkà kí n jalè, kàkà kí n jalè, bá kúkú dẹrú, kí ni wọ́n fò lè ṣe?
Láyé tí mo wá.
Ayé ẹ má fò lè ṣọmọ tí mo bí, ayé ẹ má fò lè ṣọmọ tí kàkà kọ́mọ tí mo bí jalè, bó bá kú ó tán.
Ó gbé Ọlọ́run sáré.
Tó kà yẹn Táwa mọ̀ pé ó yẹ kóun lọ síbú nǹkan ní nǹkan á dáa fún wa, Nàìjíríà dáa.
Ẹ ṣé gan, ẹ ṣé láti ìpínlẹ̀ Ògùn, láti ìpínlẹ̀ Ògùn. 070477064. Ẹ jẹ́ òbí àmàrí ìpè kan gbà sí kí a tó lọ sí abala tó kàn. 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ máa o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes, kí lorúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè?
Ìyá Àlàbí láti ìlú Òkè o.
Láti ìlú Òkè. Ìyá Àlàbí, ẹ̀ ń ṣọlẹ̀.
Hello.
À ń gbọ́ yín, Ìyá Àlàbí. Ó dàbí pé ẹ̀yin gan làlàbí tí wọ́n bí. Ara nǹkan tá à ń sọ nù. Ẹ má jẹ́ a máa gbé fóònù fún àwọn ọmọdé, ẹ dákun torí Ọlọ́run. Ètò ọmọdé wà lọ́tọ̀, kò ń ṣe. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sá o.
Ìtura Olúwa.
Yes, ẹ káàárọ̀ sá.
Ẹ kú ìgbé ẹ̀gúnlẹ̀ láyọ̀.
Àmín o.
Ẹ ní mọ̀nira o.
Àmín.
Ìgbín kì í gbénú karahun kọ́ mọ̀nira lórí iṣẹ́ yẹ ní mọ̀nira.
Àmín, àmín.
Ọ̀gá wa tó dálé iṣẹ́ yìí lẹ̀ kò ní mọ̀nira.
Àmín o.
Alhaji AA Ọlọ́yẹ.
Yes, bàmí, ẹ káàárọ̀.
láti lè Ìbàdàn lókè o.
Yes sir.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ohun tó kùn tá a ṣe pọ̀. Iṣẹ́ tó yẹ kéèyàn mẹ́ta ọ máa ṣe ilẹ̀ yìí nìkan ń ṣe láti àárọ̀ láti fi wákàtí kan yìí. Wọn wà ní súnmọ́ yín kí wọ́n gbọ́gbọ́n àtìmọ̀ rẹ̀. Owó ni wọ́n máa lé, wọn ò lè bá a. Àwọn èèbó ní hurry not in life. Àwọn nǹkan jú wàrà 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 wá pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kẹrin kẹrẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́mú tí yín ló fi rí bó ti rí yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní mọ̀nira o.
Àmín.
Láhùláhùlá kọ́tà ìlà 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 àti yóò dára fún wa.
Ẹ ṣeun. Àmín, àmín, ẹ ṣé gan. Mi ò ní lè gba ìpè kankan mọ́ lábala ìròyìn àjímúná. Abala tó kàn náà ní abala fìjìláńtẹ́, ọ̀rọ̀ tó kàn ìlú, ọ̀rọ̀ tó kàn yín, ọ̀rọ̀ tí ẹ mọ̀ pé kí gbogbo àjọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ṣùgbọ́n kí n tó máa gba ìpè, ẹ jẹ́ ìṣẹ́tọ́ mi díẹ̀ jẹ́ dókè lọ́hùn. Ẹ kú kàlẹ̀.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́ríyá bá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù yúẹ̀ṣẹ̀ yúẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ̀náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08100444640. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́ríyá bá àbíkàyà Ramadan.
Àti ó ti tó kí ẹ̀yin ará lè pè wọlé báyìí. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín, ọ̀rọ̀ tẹ́ fẹ́ kíjọba dá sí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ pàkíyèsí ìjọba. Ẹ dákun, ẹ má jà á sọ ọ̀rọ̀ burúkú sí ìjọba o, ẹ má jà á bẹnu àtẹ́lu ìjọba. Ohun tó o bá sì rí ẹ̀rí rẹ̀, má sọ lórí afẹ́fẹ́. Ẹ dákun, 07047700064, 07047700064. Ohun tó o bá rí ẹ̀rí àrídájú ẹ̀, ẹ dákun, ẹ má jà á sọ, orí afẹ́fẹ́ la wà o. Sì má tàbùkù ẹnikẹ́ni, bóyá nítorí pé ẹ ti jọ jà, ó wá wò pé ọ̀nà tíwọ náà lè gbà tó lè fi mú òun ni pé kó sọ pé ó ṣe kinní kan tó sì jẹ́ pé kò ṣe é. Ẹ dákun torí Ọlọ́run, 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Yes sir.
Ẹ̀rọ láti wèrè lé ní o.
Lórúkọ yín láti wéré lé?
Ìta Ọ̀jẹ̀délé Sunday ní o.
Yes sir, Mr. Ọ̀jẹ̀lé Sunday, mò ń Yes sir.
Ẹ kú iṣẹ́ o. Òwò àwa pẹ̀lú wa o.
Àmín.
Ẹ dákun, ètò ààbò kan ní ilé kan lọ́wọ́ aládùúgbò wa. Àbádọ́n.
Ilé ni ilé tí wọ́n ti ilé àlòpàtì.
Àlòpàtì ilé yẹn àti ìlọ̀pẹ̀jọ́sìn ní káńsù òbí tó bí ìgbà bíi mẹ́ta. Ṣùgbọ́n bí wọn bá mójútó asárí pé lẹ́yìn ẹni sọ̀kùn yẹn bí àwọn Yorùbá wa ti ń sọ̀rọ̀ àti wò lánàá àti dùn díẹ̀.
Kí ló ṣe léyẹn gangan? Kí ló ṣe?
Iwájú ilé ọ̀dọ̀ mi gẹ́gẹ́ ni. Ẹ́?
Kí ló ṣe ilé yẹn gangan? Kí ló ṣe?
Ilé yẹn atẹ́gùn ti gbé, kò sí páànù gẹ́gẹ́ lórí ẹ̀ mọ́, àlàpà ni, ọ́fíà ni.
Ilé sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àbí?
Abala àtẹlẹ́wà kò ní lẹ́gbẹ̀ẹ́, kò ní láàrin. Ẹ̀rù ilé yẹn, gbogbo àwọn ọmọ kéèké tí wà bẹ̀ wọ́n ń kọjá, èèyàn kò yẹn ní kọjá lára rẹ̀.
Ó dà, ìjọba àbílẹ̀ wo nìyẹn?
Ìjọba ìbílẹ̀ wa jẹ́ wà ní Ìwéré Ilé.
Ó dà, ìjọba àbílẹ̀ Ìwájọwà.
Àtìlẹ̀ dáhùn wọléwọlé gan níbi ìgbà mẹ́ta tí wọ́n kọ lẹ́tà jáde.
Wọ́n ṣe é. Alága ìjọba ìbílẹ̀ Ìwájọwà, ṣé mórúkọ wọn? Kẹ́ bá wa sọ orúkọ wọn. Ah, wọ́n ti lọ. Alága ìjọba ìbílẹ̀ Ìwájọwà, ẹ dákun, ilé tí wọ́n ń sọ yìí, ó tẹ̀ wá dùn mí, mi ò bá ní kí wọ́n júwe dáadáa kí alága ìjọba ìbílẹ̀ kí wọ́n lè gbọ́ àwọn tí ó sì já wọn lẹ́nu lọ́rọ̀ níbẹ̀. Ẹ dákun, ẹ bá wa mójútó eléyìí, ilé ò ní wó pa wá o. 07047700064.
Ilé ò ní wó pa wá. Ẹ dákun, ẹ bá wa mójútó ibi tẹ́sẹ̀ ẹ bá ń gbà kọ́lọ́hún kó ṣàánú ẹ̀ lóo.
Hello,
ẹ káàárọ̀ sá o.
Adéníjì Latif Adéwálé ló ń sọ̀rọ̀ láti oríta.
Yes, ẹ káàárọ̀.
Àkíyèsí tí mo fẹ́ pè wá ni pé àwọn agbófinró wa, àwọn ọlọ́pàá wa, àwọn igi tí wọ́n máa ń gbé díjú ọ̀nà yẹn, wọ́n gbé kó bẹ̀ lálẹ́ lọ́nà ìlérò lórí òkè yẹn.
lọ́nà bo?
Wọ́n gbé kó bẹ̀ níwájú kó bẹ̀. Tí ọkọ̀ bá lọ pàdé ara wọn bẹ̀ ní ìgbèrè ìdíyẹ sì lè sùn láyé. Ẹ̀dẹ́gbẹ̀ẹ́ bá a sọ fún wọn, wọ́n máa bá gbé kó bẹ̀.
Ó dà. Àwọn náà ń gbọ́ báyìí. Ẹ̀yin ọlọ́pàá tẹ wà lọ́nà ìlérò níbi òkè, ẹ dákun, àkíyèsí tí àwọn aráalé pa lórí yín, ẹ bá wa ṣe àtúnṣe.
Àkókò má
Ẹ̀yin ọ̀gá àwọn ọlọ́pàá tẹ wà nílùú òkè o, à ń pè yín, ẹ dákun, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa bá wọn sọ. Kò ní da kó jẹ́ pé ẹ̀mí àwọn èèyàn ó ń ti ọwọ́ wọn lọ. Ẹ dákun, 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Yes ma. Ajíjọlá Jésù.
Ẹ bá mi gbóhùn sókè o.
Ajíjọlá Jésù ló ń pin látòríta òkè ògànná.
Yes sir, ẹ̀ ń ṣọlẹ̀ sir.
Ẹ dákun, àwọn igbó kan wà ní àyíká Ọdúnlámì Estate lóríta. Ẹ dákun, àwọn igbó yẹn ó ń bà wá lẹ́rù àwa tá à ń gbé àyíká bí. Àwọn tó ní ilẹ̀ yẹn, kí wọ́n dákun, wọ́n bá wa gé igbó yẹn. A lè máa rí náà rí.
Ẹ̀yin ará àdúgbò náà lẹ́ ṣiṣẹ́ lórí ẹni tó bá ní ilẹ̀. Ẹ mọ̀ kò sí bẹ́ẹ̀ nìkan kan ò ṣe.
Rẹ̀ àwọn tó ní ilẹ̀ yẹn náà ti mọ̀.
Ó dáa.
So gbogbo àwọn igbó yẹn tó jẹ́ pé wọ́n ti ra ilẹ̀ yẹn, àwọn rẹ̀ ilẹ̀ yẹn ti pẹ́. So àwọn alálòkùnrin, àwọn kankan ń pa wọ́n farapamọ́ síbẹ̀ gbé nǹkan. Ẹ dákun, Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ilẹ̀ tẹ́ ń sọ yìí, ẹ ti wá àwọn tó ní ilẹ̀, ṣé ti bá wọn sọ̀rọ̀? Kí ló sọ?
Ẹ á ti bá wọn sọ̀rọ̀ bò kò tí ì ní kókó náà.
Ẹ kí ló ṣẹlẹ̀ ó kí ni?
Ẹ jẹ́ mú àpẹẹrẹ wá bí Ọdúnlámì Estate. So ilẹ̀ yẹn pọ̀ gan, igi sì pọ̀ ń bẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn onímukúmu àmú nǹkan, wọ́n máa ń gun orí àpáta yẹn, wọ́n máa wá mú nǹkan bẹ̀. À ń challenge wọn ní gbogbo ìgbà, ṣùgbọ́n tí gbó bá mọ́, á lè mẹni tí ń bẹ́ ń bẹ̀. So ẹni ọba taná nu gbó tí mu nǹkan yóò ṣòro láti súnmọ́. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín, àmín, ó dà. Ẹ̀yin tí ẹ nílẹ̀ ní ẹ́stéètì Ọdúnlámì, ẹ dákun, ẹ ṣàánú wa. Igbó, nǹkan tí igbó máa ń ṣe ò máa da lára. Tí igbó tó bá pọ̀, ẹ ní lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ dákun, àsìkò tá a sì wà yá gbọ́dọ̀ wà ní ojúlá kàn fi ń ṣọ́rí. Ẹja wà ní ojúlá ẹ̀yin tọ́rọ̀ bá kàn, ẹ lọ ṣàtúnṣe. Hello.
Hello, àti ìtura.
Ẹ káàárọ̀ o, kówó pé.
Ẹ káàárọ̀ mọ̀, ẹ kú iṣẹ́ o.
Yes, àkú iṣẹ́ àná.
Ọlọ́run àbá aṣọ yín.
Àmín o.
Ẹ̀yin nìkan lẹ wá ta lónìí.
Èmi nìkan ni o.
Ọ̀dà bẹ́ẹ̀, òtútù máa wọn yòókù nínú.
Ó jà.
Kí Ọlọ́run kó ṣàánú wa lórí ètò ààbò.
Àmín.
Gẹ́gẹ́ bí àti ń pariwo látijọ́ yìí ń pa ọ̀nà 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 ọ̀nà. Lọ́tọ̀dé yìí, àbúrò ẹ̀kẹ́ tí wọ́n dẹ́kun wọ́n ṣàánú wa. Ọ̀rọ̀ tí bàbá tó sì pè láti ìwé ilé sọ yẹn, ọ̀rọ̀ gidi ni nípa àwọn ilé àtijọ́ tó jẹ́ pé wọ́n kẹ̀ gbé kalẹ̀, ẹni tó ní ọ̀yà sí tí wọ́n dẹ́kun tí wọ́n mójútó, nítorí ní kíní yẹn ó léwu púpọ̀. Lójó bá ti ń rọ̀ báyìí, fẹ́ máa ń dá àwó lulẹ̀. Ẹ àtìmọ̀gbà náà lè kọjá ń bẹ̀, kò ní sọ fún yẹn tó bá fẹ́ ṣe nǹkan. Adẹ́kun àwọn àtàbá ní irú àwọn kẹ báyẹn kẹta, ká dẹ́kun ká mójútó wọn. Ọlọ́run ní já ìjàmbá wọn, Ọlọ́run máa fi ẹ̀ṣọ́ wa.
Àmín o.
Àlèbà àwọn alága wa gan bá mójútó náà kò sọ́nà ìlú kọ̀ọ̀kan, wọ́n ṣàánú wa tí a dìbò fún wọn sílẹ̀ ní ni o. Nígbàjẹ́ o.
Ẹ ṣeun. Ẹ lójú òpó Facebook, Ayọ̀ọ́lá Olúṣọlá wọn sì kí wa, Abíọ́dún Ìṣẹ́mi àwọn náà sì kí wa, Alákàsá Saheed wọ́n ní lórí ọ̀rọ̀ fìjìláńtẹ́, wọ́n ní ọ̀nà tó gba Ansarudeen Central Mosque tí ó lọ sí Rest House Junction tí ó wá gbabẹ̀ lọ sí NEPA office, wọ́n ní ọ̀nà òun kò tiẹ̀ dáṣe, ló ń bàjẹ́ sí lójoojúmọ́. Àwọn ń rawọ́ ẹ̀bẹ̀ sí alága ìjọba àbílẹ̀ Kájọlà, wọ́n ní ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí. Mo jẹ́rìí alága ìjọba àbílẹ̀ Kájọlà, mo sọ fún yín pé mo jẹ́rìí wọn, mo sọ́nà lọ́jọ́ sí. Alága ìjọba àbílẹ̀ Kájọlà, Ọ̀nàrẹ́bù Mugasi, à ń pè yín, ẹ dákun, àwọn iṣẹ́ tí àwọn aráàlú ń pè yín sí yìí, ẹ bá wa ṣe. Ẹ̀yin alẹ́nulọ́rọ̀ wọn tẹ́ ń gbọ́, ẹ̀yin tí ẹ súnmọ́ wọn tẹ́ ń gbọ́, ẹ dákun, ẹ bá wa sọ fún wọn. Àwọn ọ̀nà yìí wọ́n sì ń pariwo ẹ̀ tipẹ́tipẹ́, ẹ jẹ́ á sọ fún wọn kán bá wa ṣe. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir, kí lórúkọ yín, bọ́lá?
Olú ọmọ Jagaban.
Láti ìlú wo?
Láti Sẹ́yìn.
Yes sir.
Láti Sẹ́yìn.
Yes sir.
Ẹ dákun, àrò federal government àti ìjọba state ipò ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, nítorí ẹ sẹ́mọ̀ pé ká pọ̀ mọ́nú sílẹ̀ kan Nígbà tí wọ́n wà níjọba ṣe ẹ̀mọ̀gbà tí wọ́n wà níjọba, ìgbà tí wọ́n wá wà níjọba wáyìí, Adéwéwé bàbá wa Tinubu tí wọ́n bá wa ṣiṣẹ́ lérí ẹ̀, wọ́n ìtọ́ ẹgbẹ́ àtọ̀ máa dáko ànífọ̀kànbalẹ̀ lóko, nítorí kò sí fọ̀kànbalẹ̀ lóko mọ́ níṣẹ́ o. Àwọn tó lè jẹ́ àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ń gbìyànjú lérí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n nǹkan tí wọ́n mú dání kò tó kíjọba àpapọ̀ kí wọ́n mú nǹkan tó yẹ pé ọkàn àwọn Àmọ̀tẹ́kùn ìtọ́kàn wọn balẹ̀ dáadáa, nítorí àwọn la gbọ́kẹ̀lé àtàwọn ògbọ́kẹ̀yà yìí kí wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀, nítorí àlè gbọ́kẹ̀lé ọlọ́pàá kan, ẹ̀yà àwọn méjèèjì tá gbọ́kẹ̀lé tí wọ́n lè bá ṣiṣẹ́ ọ̀nà àwa tá a jẹ́ àgbẹ̀ yìí ni o. A sì rọ gbogbo àwọn alága kọ́ńsù wa, nítorí àgbẹ̀ lọ́ba, gbogbo ọ̀nà ẹ̀wọ̀ ọ̀dà ní oko, òjò sì ń bọ̀ wá, wọ́n bá bóònù ẹ̀ ní àní wọ́n dọ̀dà sí kí wọ́n kẹ̀ bá bóònù ẹ̀ bá ti máa rọ́jà kó wọlé, bá ti máa rọ́jà gbé jáde. Ibẹ̀ ni wọ́n sá ti ráǹfààní, wọ́n ń gba táàsì lérí wa. Wọ́n dákun, wọ́n ṣàánú àwọn àgbẹ̀ o. Olú ọmọ Jàgàbá láti Ṣẹ́yìn.
Ẹ ṣeun, Olú ọmọ Jagaban láti Ìṣẹ́yìn, ẹ ṣé o. Ẹ wo, mi ò ní lè gba ìpè kankan mọ́ fún ti àárọ̀ yìí. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, Ọbákan Janet lójú òpó Facebook, àwọn náà wọ́n ti darapọ̀ mọ́ wa. Ṣé o, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tí ẹ ti fìfẹ́ bá wa jẹ́ látàárọ̀ náà, ẹ kú àìbínú. Ẹ ṣé fún ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ SIP 89.1 FM. Ẹ ṣé fún àdúrótì yín ní gbogbo ìgbà. Ẹ ṣé bí ẹ ṣe ń gbọ́ wa. Ẹ ṣé tẹ̀ ṣe jẹ́ kí ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ ṣe jẹ́ kó sú wa. Àdúpẹ́ o, àmọ̀rírì yín, ẹ ṣé o. Kódà àgbè fún yín, mo ṣí fìlà mi fún yín, ó kàn jẹ́ pé mi ò dé fìlà ni. A ní rí jù báyìí lọ lórí ètò àjímúná fún ti àárọ̀ yìí. Èmi a máa sọ pé ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílùú ọ̀rẹ́, kò sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́. Ẹ̀yin aráalé, Ọlọ́run kó ṣàánú. Tí n bá ti ń dìde lórí àgáǹsì, ètò tí yóò gorí afẹ́fẹ́ òun náà ni ó wọnú àwọn ẹ, ó wọnú àwọn èlètò tí yóò gorí afẹ́fẹ́. Ẹ má gbé kúrẹ̀ ní eléré bọ́ọ̀lù, ẹ̀yin tẹ́ láìkéré ìdárayá, ó ti yé yín náà. Ẹ jẹ́ kí Confidence Sport, ẹ jẹ́ kó tún fi sí yín lára, kẹ́ dáńsíá, kẹ́ ṣe kí ni, kó gba wọnú ẹ̀, kó ta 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 lára yín. Àbẹ́yìn kọ́ yìí, ṣé wọ́n gbá bọ̀ lánàá ni? Àwọn wo ló ń gbá bọ̀ lẹ́nìí? Champions League wà lẹ́nìí. Ṣé èmi náà ní lọ wo bọ́ọ̀ báyìí? Ọlọ́jà ṣàánú ìtìjú ẹ̀. Ẹ wò ó, títí di ìgbà náà, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò rẹ̀ sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ o. Títí di ìgbà míì tátùmọ̀ pàdé lórí àwọn àkọ́tún ètò wa Ìtúrólúwa ọmọ Adéníjì lórúkọ tèmi, ó dìgbà.
Ó ń dún kẹ̀rìírí kẹ̀rìírí, ó ń dún gbìgbì gbìgbì. SIP 89.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ ìdókòwò, ẹ máa gbọ́.
SIP Radio 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó pèrègede. SIP Radio 89.1 FM. Ilé iṣẹ́.